Ẹni tí wọ́n wá, gbogbo ń tó ṣẹlẹ̀ bá a sí ń bẹ̀, gbogbo ẹ̀ la rí live. Àwọn tó ṣẹlẹ̀ ní live, àwọn nǹkan mi tó ṣẹlẹ̀ ní off camera. Gbogbo táwa náà sì sọ nǹkan rí ní live láàrọ̀rọ̀ yẹn ní àwọn nǹkan kọ̀ọ̀kan. Ètò àkọ́kọ́ rí nígbà tí wọ́n lọ sí, tí wọ́n pe àwọn aráàlú, tí wọ́n pè láràlú, tó sọ pé àwọn àìmà, àwọn tí wọ́n pera àwọn ẹgbẹ́ tó tó àìmà Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ètò wọ́n bàyẹ̀ ni pé àwọn mẹ́mbà míì náà ń bẹ ní tó pé àìmà ló wọ́n l'Ógbómọ̀ṣọ́, wọn ò sì pé àwọn, ó sì jẹ́ pé àwọn alátakò ìmáàmù nìkan ni wọ́n jókòó ń bẹ̀. Àwọn OMC, àwọn nàkóbíò tí wọ́n wà ń bẹ̀, tẹ́ àárọ̀ pé àwọn eléyìí wọ́n sojú ara wọn ni. OMC tí wọ́n wà pẹ̀lú ìmáàmù pọ̀, nàkóbíò tó wà pẹ̀lú ìmáàmù pọ̀, ọwọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ alátakò ìmáàmù nìkan, ó kù díẹ̀ káàtó. Bóyá àpalẹ̀ mọ́fọ́kùn ní ẹ̀ tó bó ṣe yẹ, ó fòrò tí mo kà fún wa nù, ó fòrò tí mo fáwọn àfáà nìyẹn. Ọwọ́ ajẹ́ pé gbogbo àwọn ẹni tí wọ́n wà ń bẹ̀, gbogbo wọn jẹ́ alátakò máàmù. Bóò láti wá bóò tó ṣe ajẹ́ pé gbogbo ẹni tó jẹ́ mẹ́mbà Rabitatul A'imma wal Ulama tìlú Ògbómọ̀ṣọ́, gbogbo wọn ni wọ́n tako ìmáàmù. Bó ṣe jẹ́ pé mi náà lè sọ pé gbogbo wọn ni wọ́n nífẹ̀ẹ́ ìmáàmù, kò yẹ kí wọ́n náà sọ pé gbogbo wọn ni wọ́n tako ìmáàmù. A ṣe pé gbogbo wọn, àtẹni tí wọ́n wá, ẹni tó sọ pé wọ́n wá máa ń torí tí ń ṣẹlẹ̀ yìí, ẹjá pè lóru mọ́nà níjọ́ ìjókòó, ó yẹ ká pé gbogbo wọn ni, ó yẹ ká wá gbogbo wọn kàn, ó yẹ ká nípa gbé lísìtì tí wọ́n ti ń lò bọ̀ àtàwọn àìmà àti àti ọ̀lẹ́mà tí wọ́n jọ ń ṣe mítìn tẹ́lẹ̀ kí fìtínà ètò ṣẹlẹ̀. Àwọn àmà pé ọkọ̀ kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, kí ló tẹ́lẹ̀ yóò sí ibi, ká ní gbogbo wọn la rí kójọ. Kí ní yẹn ọba balance. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ó dàbẹ̀ ni pé ìjọ Rabitatul A'imma wal Ulama ti tilẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo wọn ni wọ́n fẹ́ imam. Ó sì lè jẹ́ pé ẹ̀fẹ́ máa lónìí. Ó sì lè jẹ́ pé ẹ̀fẹ́ máa lónìí. Ẹ sì ti fẹ́ ní lọ́dún kọ́kọ́ fi wọ́n jẹ imam. Àwọn abjá kò ságbémájà, ìmáàmù wọn ọ̀gbá tí wọn ọ̀gbá ọgbọ́n tó gbé wá, wọ́n ṣe kíní kan, ọwá dìjà. Ìgbà tó wá dìjà, kí wá ní ti pé ìjọ lè parí àfikún ẹyọ. Ìjókòó yẹn mo wà sọ́rí, àbí mi ò tiẹ̀ wà sọ́rí fún tí mo fẹ́ sọ, mi ò wà sọ́rí. Àwọn ẹni tí wọ́n yàn wá bẹ́ẹ̀ ṣe darí ìjókòó yẹn, ó kù díẹ̀ káàtó. Oníkálukú sọ ẹ̀dùn ọkàn rẹ̀, wàláhì bó ṣe yẹ kó rí nù. Àmẹ́nu yẹpẹrẹ tí wọ́n fi yẹpẹrẹ ìmáàmù wa, ẹ̀ sì dá wọn lẹ́kọ̀ọ́, ẹ̀ sì ń fetí gbọ́. Wàláhì máa ń gbọ́ nínú Facebook báyìí, ọkàn mi sì ń rú, torí pé ó yẹ kẹ́ ẹ dá wọn pé bó ṣe kóòtù lèyẹn bá fi lè wà, bó ṣe wọ́n dún adájọ́ lèyẹn bá fi lè wà, tí ẹ̀yà bá ń rojọ́, wọ́n sì wọ́n sọ kí ẹ kọ́ respect ara rẹ̀ tí máa ń sọ̀rọ̀. Wọ́n wá ń dákọ̀ imam, wọ́n ń yanu, wọ́n ń pe imam lóko, wọ́n ń lo òun òun òun, wọ́n ń lò fún. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹlòmíì, wọ́n ní àwọn pẹ̀lú respect. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ imam, wọ́n ń disrespect imam wa níwájú ẹ̀yìn tí wọ́n rán wa, tó jẹ́ pé imam wa yìí náà mẹ́mbà kan ni wọ́n lọ Rabitatul A'immati wal Ulama wal Khutaba wal Ulama tilẹ̀ Yorùbá. Ẹ̀yin ò lè gba kí wọ́n yẹpẹrẹ ìmáàmù ìlú tiyín ìṣẹ́jú tiyín. Lẹ́yìn mo ṣe sọ́rọ̀ kan, ìmáàmù ìlú kan lójú àwọn ọmọ ìlú rẹ̀ òun ló tóbi jù. Tààrà ọ̀fà láti sọ pé ah, òun sàpẹ́lẹ̀ ìmáàmù òun, kò sí ìmáàmù kankan tó wọ́n pẹ́lẹ́ tó máàmù òun. Tààrà àrọ̀ yìí náà sọ pé ìmáàmù àwọn náà, gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá o, ìmáàmù àwọn ni wọ́n pẹ́lẹ́ jù. Wọn láì kò sáìdá ń bẹ́. Èmi náà ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé, Gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá, mo respect yín o, àmọ́ mo respect ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá lọ, torí pé lù ti tèmi ni wọ́n ní tẹnitẹni. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lè fi gbọ́dọ̀ respect ju gbogbo ìmáàmù lọ nílẹ̀ Yorùbá, torí pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mi, ẹnìkan kò sì lè blame mi. Ará Ìbàdàn gbọ́dọ̀ respect ìmáàmù ìlú Ìbàdàn ju gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá mi lọ. Èmi náà sì gbọ́dọ̀ respect ìmáàmù Ògbómọ̀ṣọ́ ju gbogbo ìmáàmù lọ nílẹ̀ Yorùbá, torí pé ìmáàmù ìlú tèmi nù. Àìkéré àìkéré pọ̀ ẹni, àìkéré láyé ẹni, ìmáàmù wò kéré, ìmáàmù wò kéré, ìmáàmù tó lọ́yìn àbáwá nù, Ọlọ́run yẹn. Ẹ̀wọ̀n adákẹ́ wọn fẹnu yẹpẹrẹ ìmáàmù wa, ẹ̀ tí wọ́n ń bẹ̀ wọ́n, ẹ̀ ń bẹ̀ wọ́n pé Ọlọ́run jọ parí, wọ́n tún wá ń dá padà fún yín pé píparí rẹ̀ rẹ̀ ni kí wọ́n yọ. Ẹ̀yin náà ti pápò sí ni wọ́n wà, wọ́n ti dájọ́ àwọn èyí tí wọ́n fẹ́ tú láti pé ń tẹ́ gbọ́dọ̀ dá lẹ́jọ́ nù. Ẹ gbọ́ o, báwọn yìí sọ pé kò lè parí àbí tí wọ́n bá wọn yọ imam, ẹ lọ mọ̀ fìtínà yìí lọ́dọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ntí ó yanjú rẹ̀ nǹkan ọ̀kan ní o, rábìtọ̀ alẹ́ Yorùbá máa ń bá wí o, ẹ lọ mọ̀ dá kọ́ dá yín lójú, nǹkan ọ̀kan ní ó yanjú rẹ̀, òun náà ni pé kí wọ́n fi ìmáàmù Tọ́lá lẹ̀, kí wọ́n bá ìmáàmù wọn lọ, torí pé kábíyèsí àná Ṣọ̀ún àná Ajagungbadé, àwọn ni wọ́n fún ọlọ́pàá àṣẹ, àwọn ni wọ́n bá wọn wéra wà ní lẹ́yìn ìgbà tí Ògbómọ̀ṣọ́ Muslim Community tó tẹ́ wọn lọ́rùn pé bàbá yìí ni kó máa jẹ́ màmú àwọn, torí pé wọ́n ṣe interview, torí pé kábíyèsí fáyé lẹ́ pé ẹ lọ ṣe interview fún wọn, ẹni tó bá tẹ́ yín lọ́rùn ẹ mú wa. Ògbómọ̀ṣọ́ Muslim Community pópó ní gbangba ní fídíò rẹ̀ wà tí wọ́n ṣe interview fún màmú tá ẹni táwọn fẹ́ ní màmú ni wọ́n yẹ̀ wọ́n láàrin gbogbo àwọn tí wọ́n sì jọ ṣe interview, wọ́n sì mú ọ lọ. Kábíyèsí àná sì fọwọ́ sí i, tí kábíyèsí sì fi kúrò láyé, kọ́lọ̀ ọba kọ́ bá fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn. Ọlọ́ba àtọ̀rọ̀ fún bàbá Ṣọ̀ún àná, ọlọ́ba fọ̀rọ̀ kẹ́ wọn. Bàbá láwọn àṣeyọrí tó pọ̀, àmọ́ ìtọ́ dájú ní gbogbo àṣeyọrí tí wọ́n ní, òun náà ni Ìmáàmù Tọ́lá tó jẹ́ lójú ayé wọn, torí àṣeyọrí lórí ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀, àṣeyọrí dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀sìn sì ní ó dájú gbogbo àṣeyọrí yòókù lọ. Torí náà ẹ̀yin Rabitatul A'immati Ògbómọ̀ṣọ́, èyí tí wọ́n ń bẹ láàrin yín pẹ̀lú Ìmáàmù Talha Yunus Ayilara hafidhahullah, wọ́n bẹ̀yìn ní tí máa mú bá fi lè ṣe fún yín tó dájú pé tẹ̀sẹ̀ ni á bẹ̀yìn, àmọ́rọ̀ pọ́ ọmọ ẹlẹ́yẹ lẹ́nu kí sọ ọmọ ẹlẹ́yẹ lára pé àwọn gbọ́dọ̀ yọ eyín ọkẹ́ yín, eyín ọkẹ́ yín. Ẹ lè máa sọ pé wọ́n yọ ìmáàmù tó pé máàmù sẹ́yìn wọ́n wá yọ ìmáàmù for what? Àjọ máa ṣẹra wa lọ lẹ́lẹ́rìí, àjọ máa ṣẹra wa lọ ní nítorí pé ẹ mọ̀ pé tí wọ́n bẹ̀ ẹ̀ ṣe sùúrù. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ níjókòó yẹn ó burú, mi ọ̀fẹ́ dákọ̀ ẹnì kankan, àtàwọn ọ̀rọ̀ tẹ́ pa, àwọn ọ̀rọ̀ tẹ́ pa pé máàmù, pé ìmáàmù ń pè yín lẹ́lẹ́bọ, ijó ni ìmáàmù sọ pé yìnyín yín lẹ́lẹ́bọ. Ọ̀rọ̀ àm à ẹ̀ ń gbọ́ wá sí ìmáàmù ẹ ló gbóná. Sáwọn tá a sọ pé wáàzì tútù wọn sì yìí. Àwọn àyè sọ pé wáàzì tútù gan wọn sí. Àti ká nírú àwọn ẹni tí wọ́n bá parí Mẹ̀dínà bíi tiwa wọ́n yọ sí máàmù àti ẹ̀ ọ̀pọ̀ lù ní. Torí náà ẹ lọ ṣe sùúrù. Àwa dákọ pé ẹnìkankan sọ nǹkankan, àní dákọ ẹnìkankan, ṣùgbọ́n gbogbo ẹni tó bú máàmù níjókòó yẹ gbogbo yín mara yín. Tá a bá tara lé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n mọ́. Àwọn aráàlú ní wá jókòó, àwọn ń gbé ìmáàmù tí wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, Ẹ̀yin fi ìmáàmù ti yín ta yín wájú wọn. Ẹ̀rọ pé jà yóò lè parí ni. Wàláhì yọ parí. Gbogbo ìtínà yìí yọ parí. Ẹni bá sì ní kò ní parí, òun ó parí, ìjọ sì parí lẹ́yìn rẹ̀. Tó bá fẹ́ kọ́ parí lójú ayé rẹ̀, ìbọ́lẹ̀ ó sì ní kọ́ parí lẹ́yìn ikú rẹ̀. Wàláhì thumma billah. Torí gbogbo alájọ lópin. Tọ́ba wa parí tán, ẹnu tẹ́ ti fi yẹ̀yẹ́ ẹ̀ máa mú yín wọlé fẹ́ fi sàpẹ́lẹ̀ rẹ̀, wọ́n jọ tẹ́ fi yẹ̀yẹ́ rẹ̀. Torí náà, ìmọ̀ràn mi fún Rabitatu al-a'immati wal-ulama tí gbogbo ilẹ̀ Yorùbá, òun náà ni pé n ti ń bẹ láàrin imam àgbà tìlú Ògbómọ̀ṣọ́ àtàwọn tó ń pera wọn ní Rabita àìmà ní Ògbómọ̀ṣọ́, kò tiẹ̀ nìkan ṣe pẹ̀lú pé àkún yọ imam àbí wọn yọ imam, kí wọ́n sì sùúrù fúnra wọn ni. Káwá tẹ pé ọ̀rọ̀ tí ẹ bá fi lè sọ̀rọ̀, tí ẹ bá sì fi lè fẹ́ dájọ́ àbọ̀ fẹ́ gbọ́ ẹjọ́, ìyẹn máa tí ẹ bá ti ń rojọ́ tí ó kàn án, ìyẹn tó bá ìyẹn ọ̀kan èyí tó kàn gangan tó kan rọ́bìtọ̀ ń pè wá lẹ́lẹ́bọ̀, fine. Ọ̀rọ̀ bí ìṣì wa, ó ní òun dissolve rọ́bìtọ̀, gbogbo àwọn kan tó kan rọ́bìtọ̀ yẹn lọ́yẹ̀ ká sọ. Àmọ́ pé a kì í sọmọ ilé ayé lára ni, èyàn ọ̀kan yẹn fi ilé ayé lára pẹ̀lú ilé yẹn. Àtẹ́tọ́ pé àfi tó bá yanjú ọ̀rọ̀ pẹ̀lú ọmọ pẹ̀lú ilé ayé lára, ìgbàlẹ̀ lèmi mi ò lè kírun lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ sì mọ sọ àwọn òfin kan tẹ́ mọ̀ nípa ṣẹ̀ríà Ọlọ́run. Ọlọ́run ọmọ ibi tí wọ́n ti gbé rí ẹni tí bíbí rẹ̀ bá rújú, mo fẹ́ kílẹ̀ kankan bí nípa ṣẹ̀ríà Ọlọ́run. Níbo lẹ ti gbé ní lákọọ́lẹ̀ pé ẹni tí bíbí rẹ̀ bá rújú àní kírun lẹ́yìn rẹ̀? Pẹ̀lú pé kò tiẹ̀ sọ̀rọ̀ rúrújú bíbí kankan ti ìmáàmù, kì í ṣe tí wọ́n fẹ́, kì í pé báwọn sọ̀rọ̀ ìmáàmù níta ní sọ pé àní kírun lẹ́yìn rẹ̀ torí pé kọ̀tọ́nù Islam, ẹni tí bíbí rẹ̀ bá rújú, níbo lẹ ti gbé ní lákọọ́lẹ̀? Ìsọkúsọ ọ̀rọ̀ kò sí lákọọ́lẹ̀ níbi kankan. Tẹ bá sì ládìí kan àbí àyà kan nípa rẹ̀, mú jáde. Ìmáàmù pé ọmọ ilé ara ni, kò sí ọmọ ilé ara kọkàn rọ́bì tọ̀nà kọkàn yìí pírọ́blẹ̀mù lè ayélujára lè léyìn. Ẹ̀yin sì sàdájọ́ gbogbo tẹ́ pè mọ́ra yín pé wọ́n mọ́ bẹ́bà wá, ẹ wá ní ẹni kí máàmù kọ́kọ́ step aside náà. Adájọ́ lẹ́yìn abẹ́yìn rẹ̀ fi mọ́mù jẹ́. Àbọ́tọ́rìtì kan ní yín tẹ́lẹ̀ máa yọ ìmáàmù, tẹ́lẹ̀ máa fi mọ́mù jẹ. So ó yẹ kí ẹ máa dúró láàyè rẹ̀. Ẹni bá fi lè mọ̀ wọn ara rẹ̀, kéèyàn máa mọ̀ wọn ara rẹ̀ lọ́dàjù. So ibi tí mo bá ti yẹ pé yìí lẹ́lẹ́bọ tó ní a arábítà o, ti Ògbómọ̀ṣọ́ gbogbo wọn ẹlẹ́bọ ni wọ́n, wàláhì ẹ mú jáde. Tẹ́ bá fi lè mú fídíò jáde àbí ọ́díò jáde, wàláhì èmi náà wà nínú ẹni tí máa kún ìmáàmù láti bẹ̀yìn pé àṣìsọ ni, ẹ má bínú. Àtàwọn ẹlòmíràn náà tí wọ́n wà níjókòó, àtàwọn individual láì dákọ̀ ẹni kankan, gbogbo ń tẹ́ ẹ sọ kọ̀pẹ́ yín lé o, ìlú yín lẹ yẹ̀yẹ́, ẹ sì yẹ̀yẹ́ ara yín ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo ọkọ̀ tẹ́ ń la ọkọ̀ mọ́ ìmáàmù wa ní lórí níwájú àwọn àjòjì nílùú wa, tí máa pè wọ́n lájòjì, wọ́n sọ ọmọ ìlú wa. Ẹ̀ wá ń yẹ̀yẹ́ síwájú ẹ̀sìn tiwa nílùú wa, ẹ̀ ń la ọkọ̀ mọ́ lórí, ẹ̀ ń yẹ̀yẹ́ wọn, ara yín lẹ yẹpẹrẹ. Torí pé táwọn náà bá padà lọ, ní táwọn náà lọ máa sọ, àwọn ẹni wọ̀nyí o, wọn ò wùwà ẹni tó lẹ́kọ̀ọ́ pẹ̀lú aṣíwájú wọn nú ẹ̀sìn. Wọn ò wùwà, mi ò fẹ́ sọ nídàkejì ni o, kọ́mọdé èbú. Wọn ò wùwà ẹni tó lẹ́kọ̀ọ́ sí aṣíwájú wọn nú ẹ̀sìn. Ní tí wọ́n máa rò pa yín nù bí wọ́n sọ jáde. Torí pé ṣe rí ọ̀rọ̀ aṣíwájú, ọlọ́ọ̀ni máa yàn. Mo sì bọ́ orí eléyìí, àyífọ́jú orí, èmi mo ní, èmi mo dàgbà jù kí n kọ́ mi yàn. Lódodo ìmà la fi yàn síwájú nú ẹ̀sìn, ṣùgbọ́n àyè fi pẹ́bí ni mo ní mọ̀ jù wọ́n fi yàn. Alfadil walafadil walfadil walafdal, Ọlọ́run lè fún alfadil kọ́mọ já síwájú lórí alafdal, ṣùgbọ́n fadil lónà.
Tọ́ àwọn rábítọ̀ dọ́dọ̀ bàbá wa kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa kábíyèsí kí wọ́n jẹ́ kọ́rọ̀ ìkọ́ parí, torí pé nǹkan ẹyọ kan náà ni bàbá tó repeat. Kí wọ́n jẹ́ kọ́rọ̀ yìí parí. Kí wọ́n jẹ́ kọ́rọ̀ yìí kọ́ tán, kí bàbá wa kí wọ́n já mi kúrò lórí ọ̀rọ̀ ìmáàmù ọlọ, ìmáàmù ọlọ, torí bí tí fìtínà wà gàgà nù. Lára kọ̀ọ̀kan náà, kíní ẹ̀ ti wọ́ wá látilẹ̀ níbi àìgbọ́ra ẹni yé pẹ̀lú bàbá wa imam àti bàbá wa kábíyèsí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ yìí náà, àwọn náà wọ́n jẹ́ sábàbí àìgbọ́ra ẹni yé. Bí bàbá wa kábíyèsí wọ́n ṣe joyè ọba, bóyá máa mọ sọpọ́tì wọn sọpọ́tì, máa mọ̀ lè sọpọ́tì initially, torí pé mùsùlùmí dúró, ẹni tí èsè mùsùlùmí dúró, mùsùlùmí gbọ́dọ̀ sọpọ́tì. Àwa yìí gan, àwa yìí, èmi Mufti Ògbómọ̀ṣọ́, Mufti Ògbómọ̀ṣọ́, I was not in support. Wallahi thumma billah. Tí má fi lè sílẹ̀, mo ti di munafiki nù, munafiki gidi. Mùsùlùmí ń dupò, ẹni tí èsè mùsùlùmí ń dupò, kí wọ́n á gbè lẹ́yìn, kí wọ́n á ní wọ́n ń fẹ́ ẹni tí èsè mùsùlùmí. Mo di mùnáfíkí àdínní nù. Kájí àti wọ́n tó rú èmi tí mo ní kándídéètì méjì tí wọ́n mọ̀ wọ́n rí dáadáa, tá a jọ ṣe kékeré jọ́ọ̀sì, tí wọ́n mọ̀ wọ́n rí dáadáa, tí wọ́n mọ̀ mí rí. Honorable Kabiru Ọláoyè, àjọmọ́ra rí dáadáa, àjọṣe kékeré. Colonel Siraj Ọláoyè, àmọ́ra rí dáadáa, jọ́sìn wọn jọ bí a sí. Táwọn náà jẹ́ candidate, wallahi thumma billah, ọ̀kan náà méjèèjì ni mo fọkàn sí. Ilé sọpọ́tì ẹlòmí, mùsùlùmí máa sọpọ́tì. Ṣùgbọ́n tó tọ́lọ̀ ń bá ti lẹ́ni tó wọlé ní ọ̀ràn yẹn ni ká ṣàdúà rere fún, torí pé àdúà rere tó fi lè mọ́ ẹ lórí, àǹfààní ìlú wa ni, àǹfààní tiwa náà ni. Ìjọ tó sọ pé ọba Ghandi ni gọ́vnọ̀ lọ́yàn, àwọn ni wọ́n wọlé, mọ́ wà lÓgbómọ̀ṣọ́ ń jọ, kò sí ń tẹ́wì, àdúrà náà láti. Ṣùgbọ́n ó wà kọjá mùsùlùmí, ṣùgbọ́n ó wù Ọlọ́run pàwọn ní kí wọ́n jọba. Anta turidu wa ana uridu wallahu yaf'alu ma yurid. Ìwọ ń fẹ́, èmi ń fẹ́, Ọlọ́run sì ṣe ìtọ́lọ̀ bá ń fẹ́ nìkan ni ó sì. A sì tọrọ pé kọ́lọ̀ tọ́. Inna Allaha la yansuru hadha ad-din walau bi rajulin fajir. Ọlọ́run rẹ̀ sì yí lọ́wọ́ pẹ̀lú ẹni tí èsè mùsùlùmí gan. A ní bó ṣe wọ́n lọ́nu. Ọlọ́run jọ ọjọ́ oore fáwọn mùsùlùmí, jọ ọjọ́ oore fún gbogbo olú Ògbómọ̀ṣọ́, àṣàdúrà yìí. Ìjọba sì wá tí mọ́ọ̀mù náà, èyí tí wọ́n lọ yí padà pàdúrà tí máa mú ṣe àwọn fi ń sọ̀sọ̀. Ìyọ́n wọn ṣe qul Allahumma malikal, ìjọ tí ọ̀rọ̀ dọ́dọ̀ ọmọ tí wọ́n mú náà dáfẹ́. Qul Allahumma malikal mulki tu'til mulka man tasha wa tanzi'ul mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha biyadikal khayr innaka ala kulli shay'in qadir. Bóyá àwọn ọba kábíyèsí túmọ̀ àyà yẹn, ìtumọ̀ àyà yẹn, ìmáàmù fi yin Ọlọ́run ọba ni. Àyà yẹn ẹ̀yìn ni fọ́lọ́run ọba tó wà nù rẹ̀ lùkẹ́. Ah, Ọlọ́run ìwọ ló tó báyìí, malikal mulk, ọba gbogbo àwọn ọba, tu'til mulka man tasha. Ah, ìwọ Ọlọ́run, inú àrà tọ́lọ́ máa dá òun náà ni pé a máa fún ìjọba ẹni tó bá wù ní máa fún kọjọba, bó ṣe wù Ọlọ́run. Wa tanzi'ul mulka mimman tasha, ẹni tó bá sì wù Ọlọ́run ní ọjàgbà lọ́wọ́ rẹ̀ pé ọ̀jọba mọ́. Wa tu'izzu man tasha, ó sì máa fi àpẹẹrẹ bẹ́ẹ̀ tó bá fi lè wù Ọlọ́run. Wa tudhillu man tasha, ó sì máa yẹ pẹrẹ tó bá fi lè wù Ọlọ́run. Biyadikal khayr, gbogbo ń tọ́jú orí ọwọ́ rẹ̀ Ọlọ́run ló wà. Innaka ala kulli shay'in qadir, ìwọ ló ní agbára lórí gbogbo nǹkan. Ẹ dákun, sọ bí tádùá wà nù ayà yìí, kò sádùá kẹ́límà kan nù ayà yìí. Ẹ̀yìn ní fọ́nà láti pilẹ̀ rẹ̀ ní parí rẹ̀ àfi yín lọ́nà.
Torí náà, bàbá wa kábíyèsí, ọ̀rọ̀ pé báyà máa mú ọmọ ilé ayélujára ní kọjọ́ ọmọ ilé ayélujára, eléyìí náà ṣe iṣu tó yẹ kẹ́ tẹ̀bàtì. Eléyìí náà ṣe iṣu bàbá. Ntẹ́ ẹ lè yanjú ni, ntẹ́ ẹ lè yanjú ni. Ah, só sì rọrùn bẹ́ẹ̀. Ibi tẹ́ lè lajú dé lónìí, ọ̀rọ̀ ọ̀rùn ipò táwọn èèyàn máa ń dù tó pẹ́pẹ́pẹ́, tó jẹ́ pé ẹsẹ̀ interview kìí ṣe jọ́ kan bá, kìí sọ̀sẹ̀ kan, kìí sọ̀sẹ̀ méjì, kìí sọ̀sẹ̀ mẹ́ta, kìí sọ̀sù kan bá, só sì rọrùn. Ó sì rọrùn kó jẹ́ pé ní tí èso ọmọ ìdílé kọ́ wá gbòye yìí. Ẹ tó ṣe interview, ẹ̀yin ìdílé jó lọ jóbọ̀ ǹjọ́ tí wọ́n fi ìmáàmù jẹ ìmáàmù, gbogbo inú yín dùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà pé ẹni wá fi lè dà láàmú kíní kan kíní kan ṣẹlẹ̀, ẹ̀yin náà ìwálẹ̀ tó ń dà láàmú. Bàbá yẹn kẹ́ ẹ dá wọn lákẹ́ ni, wọ́n yẹ kẹ́ ẹ gbà wọn láàyè, wọ́n yẹ kẹ́ ẹ dá wọn lákẹ́ ni. Tí wọ́n bá tiẹ̀ wá pọ̀ tí wọ́n gbà bàbá, nítẹ̀yìn ọba sọ bàbá á tí ọba sì dájú ni pé bàbá mi ló ṣiṣẹ́ ìkàlẹ̀, mi ò ní bàjẹ́. Nígbà tí Ṣọ̀ún àná ti fi jẹ tó sì jẹ́ bàbá fún mi, n tó ṣe ní tú ò ní dàrú. Lẹ́yìn ìgbà tẹ́yìn náà bá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè yìí, tẹ́ ẹ̀ bá sí ní ẹni bá fi lè jóyè lẹ́yìn tí yín náà, gbogbo ń tẹ́ ẹ bá ṣe ní ti dáadáa níṣẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́ kó náà kọ́ fẹsẹ̀ dànù. Àdúrà tèmi tọrọ fún yín nù bàbá. Iṣẹ́ tí Ṣọ̀ún àná Ajagungbadé tí wọ́n parí kalẹ̀ tó pé àṣeyọrí ńlá ni, tí ò sírú àṣeyọrí ẹ̀, kò sírú ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nínú gbogbo àṣeyọrí tí wọ́n ṣe. Wọ́n sọ àwọn àṣeyọrí tó pọ̀ o, tó dá o, ṣùgbọ́n àṣeyọrí nínú ẹ̀sìn Islam ló fi ń dájú. Àṣeyọrí tó tóbi jù tí wọ́n ṣe ní Ìmáàmù Talha tí wọ́n yàn ní Ìmáàmù Yunus Talha Ayilara. Ọlọ́run ọba wa nílò yín sábàbí tí ó ba àṣeyọrí jẹ́ bàbá. Ọlọ́run ọba ò ní fi yín ba àṣeyọrí jẹ́. Ẹ̀yin náà wà láwọn àṣeyọrí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó dáa, tẹ́yìn náà sì pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí èrè yìí. Tẹ́yìn náà bá sí mọ́tẹ́ bá lè bí àgbáre, ẹni tó ná ọba jọba lẹ́yìn yín, Ọlọ́run ọba kò ní jọ ba àwọn àṣeyọrí tí yín náà jẹ́. Eléyìí bẹ́ẹ̀. Àwọn ẹ̀sùn tí ẹ fi kan bàbá wa imam nílẹ̀ Yorùbá àbí lọ́dọ̀ àwa Yorùbá, tí nǹkan bá fi lè dàgbà tọmọdé papọ̀, ọmọdé náà ló jẹ̀bi. Bó tẹ̀lé pé kò rí bẹ́ẹ̀ ní ṣẹ̀rí àti wa, kò sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèbó. Kò sọ pé bàbá kábíyèsí ẹ̀yin ẹgbẹ́lú èèbó dáadáa, ṣùgbọ́n ní àṣà tàwa Yorùbá tí wọ́n ní ká lò bẹ́ẹ̀ pé kí ọmọdé kọ́ máa bẹ àgbà. Ìmáàmù ti bẹ̀yìn bàbá, ìmáàmù ti bẹ̀yìn, wọ́n ti bẹ̀yìn gbangba, wọ́n ti bẹ̀yìn kọ̀rọ̀. Bàbá, ẹ má jẹ́ káwọn ẹni yìí kí wọ́n jẹ́ kí ayé rí yín lálàsẹ jù, torí báwọn ẹni tí wọ́n ti ṣiṣẹ́ kí máàmù kọ́ bẹ̀yìn wọ́n pọ̀, àwọn ẹni tí wọ́n ti wá bẹ̀yìn pọ̀ gan. Irú àwọn ẹni wọ̀nyẹn wọ́n respect yín, wọ́n fi wá bẹ̀yìn. Èèyàn làwọn náà tó bá rí pé ẹ̀gbà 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 bàbá, àpọ́nlé yẹn tí ń bẹ lọ́kàn wọn sí yín yóò kú o. Bàbá, ẹ má bínú, ẹ ti kọ́rọ̀ ìtàn ní ti gbangba tí máàmù bẹ̀yìn àtẹ̀yìn àti máàmù ní Ìbàdàn lọ́dọ̀ commissioner of police. Ìmáàmù bẹ̀yìn taari fọ̀tò rẹ̀ tí máàmù kúnlẹ̀ bẹ̀yìn, bó ti ẹ̀jẹ̀ pàwọ̀ ìkúnlẹ̀ àkídà tí wà ìkúnlẹ̀. Àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a fẹ́ sọ pé àfi tó yàtọ̀ pẹ̀lú ìmáàmù náà, gbogbo eléyìí náà pẹ̀lú ògbọ́n ọlọ́ọ̀bá yanjú rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Torí pé respect kò sí nínú kanlẹ̀, respect náà kàn lọ́wọ́. Mo sì ń bọ̀ àrùn point yẹn. Akúnlẹ̀ àkúnlẹ̀ fọba, àkúnlẹ̀ kò kúnlẹ̀ fọba táwọn kan fi ń bá wa wí, gbogbo ẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Ìmáàmù bẹ̀yìn, wọ́n bẹ̀yìn lọ́dọ̀ commissioner of police. Ìmáàmù bẹ̀bẹ̀ lórí mímbẹ̀rí nígbà ìmọ̀ye.
Ìmáàmù fẹ́ wádọ̀ yín, kò sọ́nà tí wọ́n fi wádọ̀ yín ni. Bàbá, ó fi Ọlọ́run bàbẹ̀ yín, ẹ pé ìbá ọmọ yín ni Ìmáàmù Tọ́lá jẹ́, ẹ pè wọ́n kí wọ́n wá sáàfin, ẹ invite wọn lẹ́yìn kan àwọn kan. Mo fi Ọlọ́run bá búra, ìmáàmù ọbẹ̀ yìí. Wọ́n ní ẹ má bínú bàbá, wa máa sẹ̀yìn ni, ẹ ti jẹ́ bàbá fún wa, á máa sẹ̀yìn. Bí báwọn bá fi lè bẹ̀yìn lélẹ̀ ìtọ́lọ́ba ní ọ̀tá, ṣé wọ́n tó ní sẹ̀yìn ni? Ó ní àgbàlagbà tí òbí lọmọ rẹ̀ ń pọ̀, ọmọ yìí la jẹ́, á sì máa sẹ̀yìn. Tàbá sì ti sẹ̀yìn tá a ti mẹ̀sẹ̀ wa lẹ́sẹ̀, wọ́n ní tó lẹ́sẹ̀ bá ti mẹ̀sẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń kúnlẹ̀ nìyẹn. Ìmáàmù ti bẹ̀yìn, wọ́n bẹ̀yìn gbangba, wọ́n bẹ̀yìn kọ̀kọ̀. Tí wọ́n bá tẹ́ bá fi lè fún wọn láàyè kí wọ́n wá sáàfin, torí ẹ̀ fún wọn láàyè ni. Bàbá ẹ̀ kàn sọ pé mo fún ìmáàmù láàyè, gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ wá sáàfin kí wọ́n wá sáàfin. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìmáàmù wá sáàfin, àwa náà tẹ́lẹ̀ ìmáàmù wa, á wà bẹ̀yìn. Káníwèé tí wá sáàfin ni ìmáàmù wá sáàfin tẹ́ bá fún wọn láàyè, torí pé ìmáàmù kan ní ọlọ́ àfin, ẹ̀yìn lẹ́ni kọ́ mọ́ wá sáàfin mọ́, ẹ̀ sì gbé kọ́ọ̀lù máàmù. Àmọ́ tẹ́ ẹ bá fi lè dẹ́ tẹ́ fún ìmáàmù ní chance, bàbá ìmáàmù ó wá sáàfin, ìmáàmù ó wá bẹ̀yìn, torí pé àwọ̀ ọ̀fẹ́ kí ayé rí yín lálàsẹ̀ jù. Mélòó mélòó àwọn àfa àwọn ti wá sílùú yìí láti wá bẹ̀yìn kábíyèsí. Èyí tí mo wà ń bẹ̀ tí pé gbogbo jókòó lóòótọ́ wọn sínú ààfin, ṣùgbọ́n mẹ́ gbogbo tí wọ́n ṣe àjọṣe ní l'Ógbómọ̀ṣọ́, àwọn sheikh wa àgbà, Sheikh Imran Abdulmajid Eleha hafizahullahu ta'ala, àwọn àgbà tí wá nìyẹn. Wọ́n sì ń bọ̀ wá bẹ́ẹ̀ náà, àwọn àgbà tí wá nu, àwọn àgbà táwà nínú ahlu sunnati wal jama'a, àwọn àgbẹ̀ wọn lárugẹ. Àwọn òsì ní sàbòsí, nítorí pé àwọn àgbàta nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ súfí, àbẹnu àtẹ́lù wọn, àti ìtumọ̀ sọ pé àwọn bàbá wa pẹ̀lú pé àwọn àbọ̀ súfí ni wọ́n, ahlu sunnah làwa. Ṣùgbọ́n yìí ọ̀gbà pọ̀ ẹ̀gbà yín, ẹ̀yin súfí, ẹ̀gbà àwọn àgbà tiwa ahlu sunnah ìdákọ̀ wọn, ẹ̀ pè wọn láwọn àgbà wa, ẹ̀ pè wọn láwọn bàbá wa. Nínú àwọn àgbà ahlu sunnah wal jama'a tí wọ́n bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n wá débi tó sì dá mi lójú pé mo wà ń bẹ̀. Sheikh wa Imran Eleha, wọ́n ní ìdí àwọn bàbá bàbá kan wá tó sì wá bẹ̀yìn kábíyèsí, tó sì pẹ́ ẹ̀mẹ́jì wọ́n wá sọ́dọ̀ yìí. Wọ́n kábíyèsí ẹgbẹ̀bẹ̀, kábíyèsí ẹgbẹ̀bẹ̀, ẹgbẹ̀rẹ̀ kábíyèsí, kẹjọ ló gba rere pẹ̀lú imam, kẹjọ ló gba rere, ìlọsíwájú gidi ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú tẹ́yìn náà ní lánìyàn bẹ̀rẹ̀ sí sọ àwọn àjẹ́ndà yín, kẹwàá nírú ìmáàmù yìí lẹ́pẹ̀ tí ìmáàmù Tọ́lá jọ wà pẹ̀lú yín, ẹ rí fẹ́ aráàlú nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́lá. Àwọn aráàlú wọ́n nífẹ̀ẹ́ ìmáàmù Tọ́lá. Bàbá yìí náà rí, ẹ̀yin náà rí tí ìmáàmù Tọ́lá bí wọ́n bá fi lé ń bọ̀ gbogbo rẹ̀ sí máa rọ̀. Ẹ̀yin náà rí nígbà tí wọ́n dé láti hajj, gbogbo ẹni tó fi lè ní ìgbàgbọ́ tó ní ìmánì nínú ọkàn rẹ̀ yóò bomi lójú pé ṣé ìfẹ́ náà ló tó báyìí, ìfẹ́ tí ò ṣe é fowó rà. Bàbá, ẹ fà wọ́n mọ́ra, tẹ́ bá fi lè fa ìmáàmù Tọ́lá mọ́ra, wàláhì bàbá, mo fi ọlọ́ọ̀bá búra fún yín kábíyèsí, tẹ́ bá fi lè fa ìmáàmù Tọ́lá, tẹ́ bá fi lè fà wọ́n mọ́ra, wàláhì àti darí Ògbómọ̀ṣọ́ àti ṣèjọba Ògbómọ̀ṣọ́ yóò rọrùn fún yín, torí pé gbogbo ọmọ ìlú ọmọ gbọ́rọ̀ sí yín lẹ́nu ni. Èyí tó jọ pé bóyá ẹ̀rí báwọn ọmọ ìlú, èyí tó sọ báwọn ọmọ ìlú sọ báwọn ọgbà nǹkan àbí tọ́rọ̀ yín bá fi lè wá, bóyá àwọn kan mọ́ sọ pé àgbà àgbà, àìtí ìfa ìmáàmù Tọ́lá mara ni. Tẹ́ bá fi lè fa ìmáàmù Tọ́lá, tẹ́ fà wọ́n mọ́ra, wallahi àwọn ẹni tí wọ́n ní ọmọ fà wọ́n mọ́ra gbọ́mọ tí wọ́n wí, àwọn gbọ́mọ pé tí ó jẹ́ kó Ògbómọ̀ṣọ́ kọ́ rọrùn fún yín láti darí Ògbómọ̀ṣọ́ tòní ká wà yìí o, Ògbómọ̀ṣọ́ tòní ká wà lónìí bọ́lá ṣe tó o, ẹni tó lólólùfẹ́ jù l'Ógbómọ̀ṣọ́ tá a wà lónìí, àwọn náà ni ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ẹni bá wá èmi ní ìsinmi, èmi tí wọ́n gbọ́n Ibi táwọn èèyàn nífẹ̀ẹ́ ibi ọba tó sí. Tẹ́bí náà bá pọ̀ sọ ṣe ṣéwù ṣéwù ẹ̀bú kí wa ṣéwù ẹ̀ ìfẹ́ ìmáàmù Tọ́lá lọ́rọ̀ ní bọ́lá ń ṣe tónú. Tínú bá ń bí ọ mọ́jẹ̀ kí inú bí ọ, ìwọ náà lọ tó láì tó bá kàn, ìjọ tó bá fi lè kàn ọ́ pa yóò ṣe nífẹ̀ẹ́ tiẹ̀ náà nù. Àmọ́ lónìí o l'Ógbómọ̀ṣọ́, àbẹ́tọ́ fẹ́ sàbòsí, wallahi, ó kílẹ̀ tí ó rújú, ó kílẹ̀ tí ó rújú. Kò sí ẹnì kankan l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ bọ̀ lónìí tí lè ọmọ ọ̀rọ̀ bí Ìmáàmù Tọ́lá. Ìlàfi ní bàbá wa kábíyèsí, ẹ fà wọ́n mára, ẹ fà wọ́n mára, ẹ foríjì wọn, ẹ mú wọn lọ́mọ yín. Wọ́n máa sẹ̀yìn náà ni ẹ sì máa foríjì wọn ni. Wọ́n máa sẹ̀yìn ipò wọn ní sẹ̀yìn máa kò lè ṣẹlẹ̀. Ọmọ ọmọ ṣe bàbá náà ni, torí àní máa sọ pé bàbá mi sẹ̀mí, ọmọ ìsọbẹ́ nílẹ̀ Yorùbá. Àmọ́ bàbá ọmọ sọ wọ́n bàkà ọmọ mi sẹ́ ọmọ ìsẹ́ mi ọ̀sẹ̀ bàbá rẹ̀. Ìgbà tó wọ́n ti tó pé ẹ̀yin lẹ́wà nípò bàbá, Ìmáàmù Tọ́lá ó sì máa sẹ̀yìn ni, wọ́n sì ẹ̀ sì máa ṣàforíjì. Tẹ́ bá fa Ìmáàmù Tọ́lá mára, tẹ́ ṣàforíjì fún Ìmáàmù Tọ́lá, ah bàbá, wàláhì ká níbi irú ọ̀la ní ìṣẹ́ pé ẹ kéde l'Ógbómọ̀ṣọ́ pé ah gbogbo tí ń bẹ láàrin èmi àti Ìmáàmù Tọ́lá ó ti parí, mo ti forí jì í. Kẹ́yìn àti Ìmáàmù Tọ́lá wá jọ wá wọ ọkọ̀ kan náà, open roof kan náà, kẹjọ wá dúró, kẹ wá kiri Ògbómọ̀ṣọ́. Wàláhì bàbá, gbogbo Ògbómọ̀ṣọ́ wọn nífẹ̀ẹ́ yín ni, wàláhì thumma billah. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Gbogbo dáadáa yín táyé, Ọlọ́run ní bàjẹ́ o. Gbogbo tẹ́ dáwọ́ lé bàbá, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Bàbá kábíyèsí Orúmọgẹ́gẹ́, ẹ foríjì máa káyé má mú yín lálàsẹ jù. Ẹ foríjì bàbá wa imam, káyé má rí yín lálàsẹ jù. Ọlọ́run bàbá sí dáadáa fún yín. Ilé ayé lára, ilé ayé lára, Ọlọ́run ní dalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wá rú o. Nílẹ̀ Haúsá lónìí yìí, àwọn èsì àjòjì inú ilé ayé lára. Kódà prógráàmù tí màá ń ṣe lọ́wọ́ yìí, ẹni tó bá mi tó spíkà, electrician mi tó ṣe gbogbo tó tó gbogbo ẹ̀ yìí, ọmọ ọmọ bàbá wa Abdulwahab tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Mahmood Osman Ayilara ni. Torí èmi láti Jọ́ọ̀sì wá sí Sàmúnákà tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí, ọwọ́ ilé Ayílára mo dé sí nílùú náà. Gbogbo property mi tí mo rà nílùú náà, tí èyí ṣe díẹ̀ o, property tí mo ní bẹ̀ kì í ṣe díẹ̀ o. Mo ní nursery school, mo ní primary school, mo ní secondary school, mo ní diploma, mo ní NCE, mo ní JAMB center. Gbogbo lẹ́tà ló tá fi ṣe gbogbo nǹkan yìí, bàbá mi Alhaj Abdulkadir Abdulwahab Mahmood Uthman Ayilara, àwọn ni wọ́n bá mi ra gbogbo ẹ̀, àwọn ni wọ́n bá mi ra gbogbo ẹ̀. Ọwọ́ wọn mo sì wà. Gbogbo ọmọ ilé Ayilara tí wọ́n bá sì ṣègbéyàwó àti tí wọ́n fi lọ́kọ, èmi ni bàbá máa jẹ́ kí n sá síwájú ń bẹ̀ ní Sàmánàkà yìí. Ọmọ ilé Ayilara ní Sàmánàkà yìí, inú ilé mi, inú ilé wọn ni, inú ilé wọn, inú ilé mi ni. Iná wọn sọ pé ọmọ tó wá bá mi tó gbogbo ohun tí mo tò yìí, tí wọ́n bá mi tò kalẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ prógrámù yìí, ọmọ ọmọ bàbá Abdul Wahab lẹ́nu yẹn, ọmọ ọmọ ilé Ayilara ni. Òun ọmọ ọmọ lọ́jọ́ fún bàbá Abdul Wahab tí wọ́n jẹ́ ọmọ bàbá Mahmood tí wọ́n ṣe ìmáàmù rí, ìmáàmù àkọ́kọ́ ilé Ayilara l'Ógbómọ̀ṣọ́. Ọmọ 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 àwọn ni lọ́ba mi tó gbogbo tí wọ́n fi ń ṣe gbogbo prógrámù yìí. Ẹ gbà fọ́lọ́hún kẹ́sìn mi. Ẹni tó gbogbo olóyìn jáde ní ìmáàmù Talha. Gbogbo ìtẹ́ ìwé yìí pé kẹ́ sọmọ ẹlẹ́ yìí kẹ́ bá bọ̀ sí ni ẹni pé kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sọ pé rí bẹ́ẹ̀ gan, àbùkù lẹ́bí kára yín. Ẹ̀sùn.
Lọ ní gbogbo yín sọ̀rọ̀ ni tó fi di pé wọ́n ṣe interview, wọ́n bí ilé sọ́mọ inú ilé gbogbo wọn, ẹlọ́mọ inú ilé gbogbo wọn, ibo lẹ́wà. Ọ̀rọ̀ yìí kò ẹ ṣe sùúrù. Ìfẹ́ ń bẹ láàrin yín ni ẹ yanjú. Ẹ lọ ṣe sùúrù fúnra yín. Gbogbo èébú táwọn kan bú níbi ìjókòó àtàwọn òkèlè ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbi ìjókòó tí àwọn agbìmọ̀ tí wọ́n rán wá láti rábítà kò pín yín lè. Tá a bá tara ilé ẹni lọ́pọ̀, á lè ríra láwọn ọmọ. Gbogbo tó ń sọ yìí, tó bá jẹ́ pé ṣé tọ́lọ̀ ti parí ni, ó sì dára lójú pé ṣé tọ́lọ̀ ti parí ni, wàláhì ẹ̀kẹ́ máa jàǹpátá ni. Imam Talha wọ́n ló gbà wọn, ìgbà wọn ò sì ní kúrú. Ẹ gbà pé iyì ilé yín, ògo ilé yín ni Imam Talha. Ẹ má fẹnu ara yín bà ògo ilé yín jẹ́, ẹ sì lè rí bàjẹ́. Ẹni tí ń jẹ́ Ayílára, Ayílára níbi tí wọ́n wà tipẹ́tipẹ́, tí wọ́n sì jọmọ Ògbómọ̀ṣọ́ Ayílára. Nígbà wọn wá dógbómọ̀ṣọ́ lẹ́yìn sọ pé òun sọmọ Ayílára mọ́. Ẹ ṣe sọ síwájú wọ́n tó ṣe interview. Ẹ sì máa dúpẹ́ fọ́lọ̀ lódodo ilé yín náà ní ọjà ìmáàmù bí Ìmáàmù Tọ́lá ọba fi lè wá láti ibi tí wọ́n wà. Àmọ́ àwọn ẹni tẹ́ present tí ẹ bá ṣe irú Ìmáàmù Tọ́lá, wallahi wọ́n lè mú ọkọ̀ lé yín l'Ógbómọ̀ṣọ́. Mo fi Ọlọ́run bá búra, ìmáàmù tí ń jẹ before Ìmáàmù Tọ́lá, ta ló mú ọkọ̀ lé kan láàrin Ògbómọ̀ṣọ́ náà ni àbí láàrin mọ́ṣáláṣí náà tẹ pé ilé kan ní jẹ ìmáàmù lọ́wọ́, ilé kan ní jẹ. Àmọ́ tí gbogbo ẹ̀ tí tó kilẹ̀ tó kilẹ̀ ń gbogbo àgbáńlá ayé, àfi tẹ̀yìn Ayílára ni o. Láti gba wọn tí ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ó kọ ọ̀dílé kan kò kilẹ̀ báyìí rí ní gbogbo àgbáńlá ayé. Táwa lọ́lọ́wọ́n bá lóun sábàbí, ẹni tọ́lọ́wọ́n bá wá lóun sábàbí lẹ́yìn sọ pé èèyàn ọ̀fẹ́. Ẹ dúpẹ́ fọ́lọ́run, ẹ dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ fọ́lọ́run ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lórí ni ò ní fìlà. Ẹ má jẹ́ kọ́rọ̀ ti rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó rí pìrìsẹ́ǹtì nínú àwọn gbogbo ẹni tó pìrìsẹ́ǹtì tí ó gbogbo eléyìí dìde bá wọn lọ́ọ̀dì, kò sí nínú wọn. Gbogbo ẹni mo fi sọ, kò sí nínú wọn. Ẹnì kan tó lọ lòlò náà nì tó gbólé ní ó fi ga. Ọlọ́run sì ti lò ó, Ọlọ́run sì ní paná ògo náà. Torí náà ẹ lọ sinmi o, ẹ gbà fọlọ́, ẹ gbà fọlọ́, ẹ gbà kádàrà tọ́lọ́ ọba kádàrà, kẹ́ ẹ sì wà mọ́ Imam Talha, kẹ́ ẹ ṣàtúnṣe, kẹ́ ẹ tọrọ àforíjì láàrin ara yín. Ní tí Imam Talha náà bá fi sẹ́yìn, wọ́n ṣàtúnṣe, wọ́n ṣàtúnṣe. Kọ́lọ̀ ọba kọjọ́ kọ́dá kùn kọ́sànù wa. Wọ́n padà sọ́dọ̀ bàbá wa imam, al-imam wa al-akbar, imam wa àgbà, grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, al-sheikh al-doctor Yunus ibn Talha Olúṣínà Ayilara the second, hafizakallahu wa ra'ak. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ọlọ́run bá yàn yín ní imam. Ọlọ́run bá ṣe yín lọ́gàá wa. Ọlọ́run bá lọ́yàn bẹ́ẹ̀ làwa fi gbà fún yín. Èmi yìí mo gbà fún yín tán, mo gbà fún yín tán. Mo Ọlọ́run bá gbàdúrà tiwa náà, Ọlọ́run bá gbàdúrà mi. Mo kẹ́kọ̀ọ́, mo kẹ́kọ̀ọ́ ẹ̀mẹ́jì, mo ka dìgírì, mo sì kẹ́kọ̀ọ́ ní Madina Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láti dìgírì àkọ́kọ́, masters, PhD, almost 15 years, 15 years ní Madina Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Mo sì tó jẹ́ à, oh God, ọjọ́ tó yẹ ká sọ̀rọ̀ ni. Alhamdulillah, tí a bá lẹ́yìn kẹ́kọ̀ọ́ débi kọ́ gba PhD, Mo sì tó kẹ́kọ̀ọ́, gbogbo ẹnu mo fi ń sọ ọ̀rọ̀ ayé ká sọ ní láwà, torí pé àwọn tí wọ́n ń sọ sọkúsọ lórí Mufti Ògbómọ̀ṣọ́ àtàwọn messages ten sent, mo sọ wípé biljadara ni mo fi jẹ́ mufti by merit. Kó mo sọ pé ọ́fíìsì mufti ní sọ̀rọ̀ lónìí, kì í ṣe Muhyiddin. Ọ́fíìsì mufti gangan ní sọ̀rọ̀ lónìí, kì í ṣe Muhyiddin. Mufti àgbà fún gbogbo olú Ògbómọ̀ṣọ́, tí ìmáàmù àgbà tí gbogbo olú Ògbómọ̀ṣọ́ fi mí jẹ. Wàláhì, mo kẹ́kọ̀ọ́, alhamdulillah. Ntẹ́yẹ sí ma expect nínú máàkì tí ò sí máàkì tí ń bẹ wájú rẹ̀ mọ́ inú mo gbàjáde gbogbo dìgírì mẹ́tẹ̀ẹ̀ta. Èmi tọ́lọ̀ ọba sì ní kí wọ́n yàn mí as lecturer tí mo lecture ní Jamia Madina, Jamia Aljamiatul Islamiyya. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kẹ́kọ̀ọ́ ní 2009, 2010, 2011, 2012, 2013, ní 2014, tó dé pẹ̀rẹ̀ 2015, tí wọ́n kẹ́kọ̀ọ́ ní kulliyat sharia àbí kulliyat hadith àbí kulliyat da'wa, wọ́n mọ̀ mí. Wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ní class. Ẹlòmíì tí mélòó mélòó wọn ti di doctor lónìí. Wọ́n kọ́ wọn level 1, level 2, level 3, level 4. Mélòó mélòó wọn ti di doctor lónìí. So ẹ̀yin súfìlẹ̀ gbà wá láfà, àwa gbà yín láfà, bẹ̀tẹ̀ gbà wá alùsùn náà, ẹ̀ kà wá sí nǹkankan, ẹ̀ kà wá sí nǹkankan. Ibi tí mo wá lọ ní pé bá a ṣe kẹ́kọ̀ọ́ ìtò náà, alhamdulillah, akẹ́kọ̀ọ́ níbi tí a ń kẹ́kọ̀ọ́ dé. Ìjẹ́ mufti tí wọ́n fi mí jẹ, èmi ẹ ṣe local champion. Ọmọ tó ti branch nìyẹn o, mo tó ti branch, ìyẹn ṣe local champion, international champion làwà. Mo kẹ́kọ̀ọ́ nílùú Madina Nabi Muhammad, mo sì tún já ọdún ní Multaqa Ahli Tafsir ti gbogbo alẹ́ gbogbo àgbáláyé. Mo jẹ́ mẹ́mbà Multaqa Ahli Tafsir. Àwọn tá a jọ kẹ́kọ̀ọ́ Madina wọn mọ̀. Láti Riyadh wọ́n ti wá sí Madina ni wọ́n ti fún mi ní membership tí mo jẹ́ nínú àwọn aṣíwájú nípa tafsiri lágbàláyé. Mo sì jẹ́ ọdún Majlis Ahli al-Qur'an àti ti àgbáláyé ní Nàìjíríà wà yìí náà. Mo sì tún jẹ́ ọ̀kan nínú àwọn kùdọ́ọ̀tù musabaqa Nàìjíríà. Àwọn arúgbó Ògbómọ̀ṣọ́ nìkan, àwọn ń jà sí ipò kan l'Ógbómọ̀ṣọ́, local champion. Èmi ṣe local champion. Ọlọ́run sì gbàdúrà mi, alhamdulillah. A nílé ẹ̀kọ́ káàkiri káàkiri káàkiri, àwọn ilé ẹ̀kọ́ ńláńlá. Ó tó wa jókòó tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ lúwa lélẹ́yìí, gẹ́gẹ́ bí wọ́n sọ, ẹnìkan ọjọ́ máa lú jọ nìkan lọ, gbogbo ọlọ́mọ lú. Tẹ́nìkan fi àwọn sọ pé bẹ́ẹ̀ àkókò fún wa lù, àbí wọ́n ipò wa, àbí wọ́n wá sílùú bí wọ́n wò wá, wọ́n fojú àjòjì wò wá. Àwa ń lò ó lù, wọ́n wò wá ní àjòjì, wọ́n wò wá ní àlejò. Àtò wá wá lu bàbá wa, ẹ tó wá máa fojú àlejò wò wá. Kálá wallah. Bá a ṣe wá tó yìí náà, níwọ̀n bá bọ́lọ̀ ṣe dá wa, àti ipò tó gbé wa sí, àti irú ẹ̀kọ́ tá a kọ́, àti irú nǹkan ayé tọ́lọ́run bá jogún fún wa, gbogbo ẹ̀ la gbé jùlẹ̀ la gbà pé ìmáàmù Sheikh Dr. Yunus Talha Olúṣínà Ayílára, ọ̀gá wa lọ́lọ́run fi wọ́n sí. A gbé ọjọ́ orí wa kalẹ̀, àwòrán pé akẹ́kọ̀ọ́ dé ipò kan, a gbà pé ẹni tọ́lọ́run fi sọ̀gá fún wa ni, tó rẹ́ni tó gba súnnà láàyè ni, ẹni tí sì gbìyànjú nínú súnnà ni, àwa gbà lọ́gà. Ìtàwọn kan ọ̀gbànú táwọn ń yìn wọn lónìí, gbàtọ́ pé ọ̀tẹ́jọ dà yín pọ̀, ẹ wá sọ pé alùsùnà kẹlẹ́ mọ̀ l'Ógbómọ̀ṣọ́ tí ó dá sí ọ̀rọ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ibi tó ti gbé kẹ́kọ̀ọ́ ni mo ti gbé kẹ́kọ̀ọ́, iye ìgbà tó ló ń bẹ̀ mo ló ń bẹ̀. Àwa sì tó láwọn àǹfààní mi tó wọn ò ní.
Bóun náà ṣe láwọn àǹfààní mi bóyá táwọn ò ní. Kò sí súnà jù wá lọ, wàláhi thumma billah, kò sí súnà jù wá lọ, wàláhi thumma, wàláhi thumma billah, wàláhi thumma billah. Bí kálẹ̀ láti gbé mọ́mi súnà. Àwọn ní alùsúnà kalẹ̀ mà lÓgbómọ̀ṣọ́. Ok, gbogbo àwọn gbogbo Ògbómọ̀ṣọ́, àwọn yòókù èso alùsúnà. Ẹ̀ sì tó fẹnu yín sọ pé àwọn tí wọ́n gbà fáwọn bàbá, àwọn tí wọ́n fẹ́ dà lúrú Ògbómọ̀ṣọ́ ìlú ti pé ẹ mọ̀ bú àwọn alùsúnà, ẹ tìjú àti bú wa, ẹ tìjú àti bú wa. Lódodo, àwọn kan lè láṣejù, ó ṣe wà nù wa náà lọ́wọ́ nù yín. Bẹ́yìn Súfí báwọn kan ṣe láṣejù nù yín, àwọn kan sì wà nọ́mbà wọn láṣejù. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn alùsùnà, àwọn kan bẹ tí wọ́n láṣejù, tí wọ́n máa bẹ̀lú àtẹ́lẹ̀ àwọn kan, tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa dákọ, ẹ̀sìn á máa kó gbogbo wa papọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe wílẹ̀ kan, àwa láwọn ẹni táwa ń respect gidi gan, táwa láwọn bàbá wa, àwọn bàbá wa Sheikh Adam, wàláhi àlè kọ́ yẹn wọn kéré. Bẹ́ẹ̀ ni kàbá tẹ̀ fẹ́ kọ́ yẹn wọn kéré, èmi ò tó bẹ́ẹ̀, torí pé ọmọ ọmọ lèmi jẹ́ fún wọn nídìí kéwú, torí pé markazi ni mí. Àáfà àtọkọ mi ń kéwú tó tí ò rújú, tó kílẹ̀ nílùú jọ́sìn, nínú àwọn àgbà ọmọ kéwú Sheikh Adam ni wọn, nínú àwọn àgbà ọmọ kéwú Sheikh Adam ni wọn, Sheikh Ahmed Abdulsalam, professor, tí wọ́n sì kọ́ àwọn àgbà àgbà àfà, àwọn àgbà àgbà àfà tí wọ́n gbẹ markaz lónìí, wọ́n kọ́ wọn ní markaz. Àwọn náà bẹ̀lẹ̀ yìí, àwọn ni wọ́n kọ́ mi ń kéwú, ọ̀dọ̀ ọmọ ti kéwú láti kéke, èmi nìkan kọ́ sí ibo kéwú mbẹ́. Alùsùn náà kátẹ́ ẹ̀ màrí tọ́lọ́pọ̀ nìkan náà lálùsùn náà lóògùn mọ́sọ̀ tẹ́ ẹ̀ màrí, òun náà kéwú mbẹ́, ọ̀dọ̀ ẹnìkan náà gbé kéwú. Ọlọ́run sì tó ní ká wọ́n síwájú wa, wọ́n síwájú wa, a sì tó bá wọn Mẹ́dínà, a sì bọ̀wọ́ wọn, wallahi, a sì sàpọ́nlé wọn. Ṣùgbọ́n àwọn ní kò sáyè fún wa lọ́dọ̀ wọn, àpẹẹlẹ yìí ó sì mọ̀ níwọ̀n bá bó ṣe wà. Ìjọ tí wọ́n sọ pé àyè ń bẹ lọ́dọ̀ wọn, alhamdulillah, tí wọ́n ní kò sáyè, ọ̀gá làwọn náà ń bi tá wa, wallahi ọ̀gá ni wa. Ṣùgbọ́n a gbé ìjọ ganjù sílẹ̀ fún ẹni tí Ọlọ́run bá fi sa síwájú fún wa, Dr. Yunus Talha Ayilara. Níta ní kí gbogbo ẹ alùsùnà Ògbómọ̀ṣọ́ ṣe nù, àti gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n láwọn ọ̀gbà fún, àwọn tí wọ́n láwọn ọ̀gbà fún Imam Talha, àwọn nìkan lẹ̀ wọ́n yìn pa àwọn nìkan lálùsùnà tí wọ́n ẹ ṣe súnà tí wọ́n pè yín sí láti ẹjọ́ yìí kí Imam Talha àwọn tó dé, ẹ ṣe jẹ́ alùsùnà kẹ́ máa ṣe súnà. Ẹ wá lúgọ síbi tí àbòsí ti gbéjọ dà yín papọ̀, ẹ lọ lúgọ síbi tí àgbòsí tó ti gbéjọ dà yín papọ̀. Ẹ wá sọ pé gbogbo àwọn àtàṣẹ́kù àìsí alùsùnà àtọ́dá alùsùnà kàkẹ́ ẹ̀ mà lÓgbómọ̀ṣọ́, èèyàn kan náà ni ẹ̀rí kọ́kọ́ sọ̀rọ̀. Sheikh Ali mẹ́sà alùsùnà, àwọn tó ti fojú winá, tí wọ́n ti fojú winá súnà l'Ógbómọ̀ṣọ́ látọdún kan tó bí ẹni tẹ́ ń wí kan tó bí àwà yìí. Torí náà alùsùnà pọ̀ l'Ógbómọ̀ṣọ́ o, àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ tí wọ́n tẹ́ wọ́n sì pọ̀ nílẹ̀ Haúsá yìí. Doctor báyìí, doctor báyìí, doctor in Sharia, doctor in Local Arabiya, doctor in Al-Quran, doctor apọ̀ gidi, kí mọ́ni apọ̀ bàjẹ́, apọ̀ gidi dáadáa nílẹ̀ Haúsá yìí tá a jọmọ Ògbómọ̀ṣọ́. So bí tó gbé lọ ní pé agbà fún Imam Talha Yunus Ayilara lásìwájú imam, bàbá wa imam, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Àwọn tẹ́ ẹ rí pé wọ́n bá yín sọ tó jẹ́ pé ah, ìmọ̀ràn dáadáa ni, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lò ó. Mo sì fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ gbìyànjú gbogbo ọ̀nà táyà pé ẹ gbà níwọ̀n bá bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tẹ́fì fún àwọn ẹ̀tọ́ ẹ̀kẹ́ fún sùúrù ní agbọ̀n kínní, agbọ̀n kejì, agbọ̀n kẹta, ẹ bá fún wọn sùúrù. Ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́rù báyìí, ẹ sì máa ń mì lórí súnnà o, torí bí tọ́rọ̀ wá nìyẹn o. Gbogbo tó bá fìtínà ilẹ̀ ni pé Ẹ̀ ń pèpè sí di súnà ni o, ẹ sì dúró lórí at-tawhid gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí nígbà tí wọ́n bí yín léèrè bí interview pé tá ẹ bá fi lè tiẹ̀ dì máàmù, kí lè rè pẹ́ ṣe? Ẹ̀mí ẹ̀kọ́ àwọn aráàlú Ògbómọ̀ṣọ́, ẹ̀kọ́ àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ ní, ẹ̀kọ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ní at-tawhid. Tawhid yìí náà làwọn ẹni yìí ọ̀fẹ́. Wa ma naqamu minhum illa an yu'minu billahi al-aziz al-hamid. Ìmáàmù Tọ́lá kò lẹ́sẹ̀ kankan, ibi tọ́rọ̀ wà nù, ibi tọ́rọ̀ wà gan-an nù, ibi tọ́rọ̀ wà nù pé ọ̀rọ̀ tawhid, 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 ibi tá ṣe jù Ìmáàmù Tọ́lá wà nù. Ẹ má jáṣẹ́ kó ń bẹ́ o, tawhid gan-an náà lánàá ìdí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ìmáàmù Tọ́lá wọn ò tí ì pèpè sí súnà tó o, wọ́n ẹsẹ̀ mẹ́yẹ bọ̀, wọ́n ẹsẹ̀ mẹ́yẹ jáde bọ̀ lápò yìí o. Ibi táwọn expect Ìmáàmù Tọ́lá ètí ṣe o, wọ́n gbìyànjú ní o. Ìmáàmù Tọ́lá, ẹ fi kó súnà o, ẹ fi kó súnà o, ẹ fi kó súnà ló gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tọ̀hídì, ẹ fi kó o. Èyí tó ẹsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò tí ń dún àwọn èèyàn yìí, ẹgbẹ́ jáde tán kámọ̀ pé tọ̀hídì làwọn ìtọ́lọ̀ bá ní káwá sí láyé nù, súnà ìtọ́lọ̀ wọn ní káwá sí láyé nù. Kí lẹ́ bínú sí? Ìgbà wo lálù súnà tí o tiẹ̀ lè súnmọ́ bí mọ́sálásí? Ọdún mélòó? Kálọ́bà yín bínú, kálọ́bà yín jàǹpátá. Nígbà tó náà bá sì gbé wa tilka al-ayyamu nudawiluha bayna an-nas, ẹbẹ́ ka Ọlọ́run sí ní kí ìmáàmù tó gbàgbọ́ yẹ súnà tí ń pẹ́pẹ́ sí di súnà ó di ìmáàmù. A sì ní àmọ̀jọ ṣe papọ̀, wàláhì alẹ́dì láti bá yín sí, ṣùgbọ́n ilẹ̀ ẹ̀rẹ́dì láti bá wa ṣe. Rabita al-a'immati wal-ulama fi biladi Yorùbá, ibi tọrọ wá ní kò sí nǹkan kan tó jẹjà. Gbogbo àwọn nǹkan yókùn tá a lè manage ni, àwọn kan wọ́n fẹ́ kówó jẹ ni, wọ́n change àkáǹtì ni, àwọn kan wọ́n ṣe kinní kan ní, gbogbo eléyìí kò síbi tí ò sí. Àwọn cases báyìí gbogbo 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 òlú lọ́wọ́, gbogbo cases yìí a máa rí yanjú. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wà ní pé as-sunnatu was-sufiyya, ọ̀rọ̀ pé ahlu sunna àtàwọn sufiyya, mọ̀ màmá kí n má lo pé ahlu bid'a o, ilé pẹ̀ nìkan kan ahlu bid'a. Ipe báyẹ̀ èèyàn jẹ́ súfí, eléyìí ò ní túmọ̀ pé báyà kò ní máa ṣe sunna o. Wàláhi wàláhi, bẹ́ẹ̀ mo ṣe dákọ̀ lẹ́ẹ̀kan, àwọn Sheikh wa Adam, àwọn Sheikh wa Kamal, a mọ̀ pé súfí ni wọ́n. Àwọn súfí náà pọ̀ wọ́n súfí. Tó bá ní wọ́n ṣe súfí gan, irọ́ ọlọ́pàá, wọ́n súfí ni wọ́n. Wọn ò gbé lójú, àmọ́ súfí ni wọ́n, wọn ò gbé lójú. Àmọ́ síbẹ̀ àwọn báyìí ò ṣe súnà, wàláhì wọ́n ṣe súnà, wàláhì wọ́n ṣe súnà. Ẹ̀sìn lọ́wọ́ tí a ṣe Ádámà, ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ọ̀rọ̀ súnà, kódà wọ́n yin Sheikhul Islam Ibn Taymiyyah, wọ́n yin Sheikh Muhammad bin Abdul Wahhab nínú àwọn tí àwọn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé tẹ́yẹ̀ bá pera ẹ̀ ní ahlu sunna, eléyìí ò ní túmọ̀ pé báyà ẹ lè rí bídíà kan méjì lára rẹ̀ o. Ẹlẹ́mu tó ń mọ́ lè mọ́mọ́ pé bídíà ni, ó sì lè máa ṣe ń gbà mí kọ́ máa ní ta'wil pé àmọ́ jẹ́ oní sunna kò ní pé báyà kí bídíà kan máa ṣẹlẹ̀ lọ́wọ́ mi, báyà nìkan wọ́n á pé ó súfì ni, eléyìí ò ní túmọ̀ pé báyà kọ́ máa ní sunna o. Ìmọ̀ fi sọ pé àwọn ahlu sunna àti sùfìyà, ìfẹ́ sọ pé ahlu sunna àti ahlu bídà, mo sọ gbólóhùn tí máa sọ jáde. Torí náà sírọ́ọ̀hù yìí ìjà ní pé a sunna ní ń darí mọ́sálásí báyìí. Imam Talha fi sí ahlu sunnati wal jama'a wa huwa min ahli sunnati wal jama'a. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ní pé ọ̀rọ̀ nípa tawhidi tí Imam Talha sọ kì í tí tó, wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní ẹfi kún ẹ̀ tí sọ kankan kì í tó, ọ̀rọ̀ nípa sunna kì í tó, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ mẹ́rẹ̀ bọ̀ lápò ní. Àwọn tó ń ráwọn nǹkan ní ìgbà tó yẹ ká ti búrọ́ọ̀ṣì dànù ní mọ́sálásí yẹn láwọn nǹkan ní ìtọ́jú bídíà, ṣùgbọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́ọ̀bá yóò sì jẹ́ kí súnà kó borí, kí súnà kó rinlẹ̀. Rabitatul a'immati wal ulama.
Ẹ rí i pé nínú àwọn tí wọ́n wá, ẹnìkan tó padà jáde, wọ́n ṣe fídíò nípa pé bóyá àwọn yọwọ́ àwọn kó ń bẹ́, àwọn èèyàn ń sọ̀rọ̀ sáwọn, àwọn dákọ̀ àwọn kan tí ń fẹ́ dákọ̀. Ní tí wọ́n fẹ́ kí rábìtọ̀ àtúnṣe tí wọ́n fẹ́ kí rábìtọ̀ sí, ẹgbà ahlu sunna láyè ní rábìtọ̀, ẹgbà ahlu sunna láyè ní rábìtọ̀ tí wọ́n kàn fẹ́ kẹ́ ṣe nù. Torí pé rábìtọ̀ lẹ́ pé torí kékeré mi sọ pé àwọn tó lọ nípa máa darí kó wọ́n pọ̀ mbẹ́ súfì ni wọ́n. Àwọn náà ò sọ pé àwọn ọ̀jẹ́ súfì, kìí ṣe pé báyà èbú, kìí ṣe báyà tàbùkù. Àwọn tó gbà pé súfì làwọn. Àwọn yìí tó a sì gbà pé ahlu sunna làwọn, yàtọ̀ sọ́wọ́n aláṣejù, a respect yín, à ń pè yín lé àwọn bàbá wa, pẹ̀lú pé àmọ̀ pé àwọn nǹkan mí ń bẹ tó ṣe pé báyà kò tẹ́ wa lọ́rùn tẹ́ǹsì, àwọn nǹkan mí ń bẹ tẹ́ẹ̀rí lọ́dọ̀ yín táwọn rí pé lọ́dọ̀ tuntun wa kò bẹ́ sì mu, ṣùgbọ́n agbàyín lọ́síwájú nínú ẹ̀sìn, pàápàá jùlọ àwọn ọmọ àtẹ̀dílò, torí pé gbogbo àwọn súnfí kọ́ ni ẹ pé wọn pé bóyá gbọ́n àwọn gbọ́n faramọ́ jágbàjàgbà tọ́pọ̀lọpọ̀ ń ṣe ní ìsìn ìmọ̀ ni wọ́n jókòó tì, ṣùgbọ́n wọ́n ń ṣe tasawuf táwọn fi ń ṣe táwọn sọ pé tasawuf yẹn àwọn fi ń ṣe taqarrub ila Allah, wọ́n ṣe tasawuf wọn yataqarrabuna bihi ila Allah bí wọ́n ṣe wí, táwa sí wọn pé kì í sọ́nà tá a máa gbà ṣe at-taqarrub ila Allah bí tá a gbé sí apánu, a sì respect yín, àgbà yín láwọn bàbá, ẹ dákun yín náà gbá alùsùnà láyé. Ọ̀rọ̀ yìí nítumọ̀, torí èmi yìí inú ẹni tó yẹ kó máa fẹnu lálà sí rábìtà ni ní tó ṣẹlẹ̀ sí mi, inú ẹni tó yẹ kó máa fẹnu lálà sí rábìtà ni mi, àmọ́ yìí ní fẹnu lálà sí rábìtà. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí ó yẹ àwọn bàbá wa kan ìnídàkọ̀, torí pé mo wá fún interview tó sì dájú pé interview yẹn clear tí ò rújú, tí wọ́n kẹ́gbẹ́ wọn pọ̀ faradà sọ̀rọ̀. Mo wá fún interview bó ni wọ́n ṣe yẹn mufti Ọ̀yọ́ State, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní kí n lọ. Mo wá sí interview tó clear pé interview yẹn ó clear fún gbogbo àwọn bá tó bá mi ṣe interview, wọ́n ń gbọ́ mi pé ó clear tí ò rújú ni o, pé mo wá kó kìíní bẹ̀, ó clear ní tí ò rújú o, àwọn àbáyé náà máa gbọ́ mi. Ṣùgbọ́n tí wọ́n fi disqualify mi, wọ́n sọ fún mi ní o, ẹ̀yin tẹ́ ẹ̀mí máa kúnlẹ̀, tẹ́ ẹ̀mí máa dọ̀bálẹ̀, tẹ́ ẹ̀mí máa ní mọ̀ olùdí ọ̀dà tán, wọ́n clear. Ẹ gbà wọ́n láyè, ẹ gbà wọ́n láyè, wàláhì àgbà yín ní bàbá wa, àgbà yín nípò àwọn bàbá wa. Ó clear sí mi ní o, wọ́n gbé wọ́n sọ fún mi ní tọ́wọ́ ti kẹ́ dọ̀bálẹ̀, tọ́wọ́ ti kẹ́ kúnlẹ̀, kí lè rí sí kí lè kẹ́lẹ́ kan pẹ̀tọ̀ àwọn tí tàfi apá nù. So èyí tí wọ́n fàyọ ní pé Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, gbogbo ẹni tí wọ́n ti ń jẹ́ ìmáàmù àgbà nínú ìlú, kódà wọn ni wọ́n jẹ́ pọ́ǹgà ní ìmáàmù al-akbar, but àwọn mọ́sálásí tó yẹ pé àwọn mọ́sálásí tí ìlú recognize tó bá jẹ́ alùsùnà ni, ẹ fún wọn láyè, ẹ má fi wà lódodo ẹ̀ sọ pé ẹ lé wọn o, ṣùgbọ́n ìṣesí ilé àwọn èèyàn òdodo ọ̀nù, ẹ fàyè gbà wákàjọ lásìpọ̀. Àwa náà faramọ́ àwọn aláṣejù tí wọ́n máa fẹnu lálàsí àwọn àgbààgbà. Àwa náà fẹ́ dàgbà, a sì fẹ́ kọ́ ọmọ kankan fẹnu lálàsí wa, ṣùgbọ́n àjọ yíyapa lórí àkídà. Ọ̀rọ̀ àkídà tẹ́ sí wọ̀nyí, ẹnìkan kò lè tú láti ẹnìkan kan torí inú ọkàn ló wà. Ní tí yẹn gbàgbọ́ ni ẹnìkan kò lè bá yẹn yí padà àfọlọ́ lórí tẹ́ wà, ẹnìkan kò lè bá yí padà, àmọ́ ṣàlàyé ni Ọlọ́run nìkan ló yí padà. Lórí tẹ́ wà náà wà gbàgbọ́, ẹnìkan kò lè yí padà túláàsì, àlàyé lẹ́ẹ̀ma ṣe, Ọlọ́run nìkan ló lè yí padà, kọ́lọ́n kọ́ mọ́ yí wa padà láti dáadáa sáìdá. Torí náà ẹgbà ahlu sunna wal jamaa, ẹgbà wá láyé àjọ lásìpọ̀, torí pé túhùmà àwọn èèyàn ń accuse pé gbogbo àti wọ́n wà wọ́n fẹ́ dojú súnà bolẹ̀ ni, ṣùgbọ́n mi ní pé kò rí bẹ́ẹ̀ o, ó lè rí bẹ́ẹ̀ lọ́kàn àwọn kan o, ọ̀farajọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wallahi àwọn tánìyàn wọn dá, àwọn tánìyàn wọn dá, wọ́n bẹ́ẹ̀ náà tí wọ́n rán wọn wá, àwọn tánìyàn wọn dá, wọ́n bẹ́ẹ̀ náà tí wọ́n wá. Kọ́lọ̀ ọ̀rọ̀ kó bá wa san wọ́n lẹ́sàn olóore, àwọn tó bá kú díẹ̀ káàtó kọ́lọ̀ kó ṣàtúnṣe wọn, àníṣàdó àbúrú fẹ́rẹ̀ kàkà. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀, mo fẹ́ tó Àwọn ọ̀rọ̀ kan bẹ tó jáde ń bẹ tó jẹ́ kò tẹ́ wa lọ́rùn, rọ́bìtọ̀ kò tẹ́ wa lọ́rùn. Aláàkọ́ ìfàyè gbàwé èèyàn tó bá fẹnu lọ́nà sí ìmáàmù wa níwájú yín, ẹ̀ dá wọn lẹ́kun, wọ́n fẹnu lọ́nà sí ìmáàmù tiwa, ẹ̀ sì dá wọn lẹ́kun, kí ni yóò tẹ́ wa lọ́rùn? Wọ́n ṣàlàyé yóò lọ ní àwọn ọmọ àlẹ́ ní àwọn ọ̀rọ̀ wọn ẹ ṣàtúnṣe o. Ẹ wá ń fèsì pé Tinubu ń bí yẹn jọ sọ gbọ́dọ̀, Tinubu ń bí yẹn tí bá sọ̀rọ̀ ẹ máa dá lẹ́kùn pé hàn fi respect sọ̀rọ̀. Wọn láwọn gbólóhùn tí máa ń sọ ẹnu sọ̀rọ̀ o, torí pé ìfẹ́ bú èbú mo ti ní rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Mo ti tọrọ pé nǹkan kẹ́ni kankan mú mi pé bóyá mo bú ẹ nìkan nínú kìíní, ìsìnfẹ́ lo kẹ́límà èébú kankan lẹ́yìn kó máa sọ pé akẹ́nìkan ṣe kìíní kan hàn bẹ́ẹ̀ ẹ ọ̀yẹ̀kẹ́ ẹ dá wọn lẹ́kùn pé kò yẹ kó máa fi gbólóhùn àbùkù bá máa fi àdírẹ́sì ọkọ̀ ìmáàmù wa. Kò ó dùn wá o, ó sì jẹ́ ká máa wò pé ẹ̀ dúró dédé, torí pé bàtà ẹgbẹ́ bàbá wa imam, bàbá wa imam wọn ò fẹ́ ní ẹ̀kẹ́ àtẹnu àbùkù bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì tó bá wọn mú jẹ́, àwọn kan nínú yín tí wọ́n sọ̀rọ̀ níbi bẹ̀ àti lẹ́yìn ibẹ̀, ẹni tó ṣe fídíò tí wọ́n fẹ́ àdírẹ́sì àwọn ènìyàn, wọ́n ń lo àwọn fún wọn, tí wọ́n fẹ́ àdírẹ́sì ọ̀gá tiwa, bàbá tiwa tó lọ́ọ́ fi ṣe bàbá fún wa, aṣíwájú fún wa nínú ẹ̀sìn, wọ́n á máa lo òun òun. Kódà àwọn tó sọ níbi pé ó lè pè ní as àbúrò sẹ́gbà, ipò àgbà ní bàbá ìmáàmù wa, ipò àgbà ní bàbá ìmáàmù wa, ipò bàbá wa wà. Ọjọ́ orí ti pọ̀ mẹ́, ọjọ́ orí ti pọ̀ mẹ́. Ká ní súfì ní ìmáàmù wa ni ẹ bàbá ṣe máa àdírẹ́sì ara yín, ẹ mọ̀ respect ẹ máa ṣe fúnra yín. Àwọn bàtí ìmáàmù wa jẹ́ ahlu sunnah, ẹ wá ń bẹ̀lú àtẹ́lù wọn, ẹ wá ń fẹnu àbùkù bá wọn sọ̀rọ̀, ẹ wá ní tí òun náà tí imam tí tọ́lá tóun náà bá fẹ́ sọ kìíní kan, ọ̀yẹ̀kọ́ òun náà òun náà òun náà òun náà hábà hábà hábà, síbẹ̀ sí àdírẹ́sì àwọn èèyàn nìyẹn. Ẹ wá rọ́lé apá kan dárí apá kan sí, ẹ fi respect báwọn tí màmú tọ́lá tọ́lá ti gbé lókè wọn, tó ti gbé wọn, tó tọ́lá ti gbé wọn dá lórí wọn, ẹ ń fẹnu àpọ́nlé bá wọn sọ̀rọ̀, ẹ wá ń fẹnu àbùkù. Ẹ má wọjọ́ orí o, ẹ má wọjọ́ orí, àwọn ayé náà wọjọ́ orí. Ẹ̀yin tó bá ń gbé bàbá bọ̀dá wa lẹ́jẹ̀kẹ̀. Àwọn náà sọmọdé. Àwọn náà sọmọdé. Ẹni tí sí 50 lọ, ọwọ́ àjọ ọmọdé mọ́. Torí náà ó dùn wá o, àwọn nǹkan wọ̀nyẹn dùn wá. Ẹ̀fà yẹ kálẹ̀ tí wọ́n ń fẹnu àbùkù, tí wọ́n fi ń sọ̀rọ̀, tí wọ́n fi ń dákọ̀ imam, tí wọ́n fi ń àdírẹ́sì imam. Ẹ̀yin náà nígbà tó bá ń sọ̀rọ̀, ẹ máa àdírẹ́sì àwọn tí wọ́n ò tó imam, ẹ máa àdírẹ́sì àwọn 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 àwọn. Àmọ́ tó bá dórí bàbá wa imam, òun òun òun. Nígbà tó wà tiẹ̀ bọ̀rọ̀ jẹ́ àwọn imam tọ́lá náà, àwọn náà lè pè ní àbúrò sẹ́gbọ̀n nígbà bẹ́ẹ̀. Ẹ̀wùjọ́ ọgbọ́n yẹn ó jẹ́ lóyún lọ. Ẹ̀lọ́wùjọ́ ọgbọ́n yẹn ó jẹ́ lóyún lọ. Ẹnì kò tó bẹ̀ kó sọ bẹ́ẹ̀ sí mọ́ọ̀mù nìkan tẹ́fì ọmọ sọ bẹ́ẹ̀ sí bàbá wọn ìmọ̀ àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Torí náà kò síjà kankan ju pé kẹfà àwọn èèyàn ń sùúrù lọ kí ìmáàmù máa jẹ́ ìmáàmù lọ. Eléyìí lè má láàfíà wá o, eléyìí nìkan ló lè má láàfíà wá. Àmọ́ lópin ìgbà tí ìmáàmù sì ń jẹ́ ìmáàmù, tẹ́mi wọ́n sì ń bẹ̀ mí wọ́n sì gùn, wọ́n pẹ́ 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 àjọ lè gbà ipẹ́, àjọ lè gbà ipẹ́, wọ́n pẹ́ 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 pẹ́, wọ́n pẹ́ gidigidi ní o, gidigidi. Wọ́n lo generation ìkẹ́ dáadáa tí wọ́n gbó dáadáa pẹ̀lú àlàáfíà, àwọn ni wọ́n mọ̀ jẹ́ ìmáàmù. Àdúrà wa ni pé Ọlọ́mọdé kẹ́nìkan tiẹ̀ ṣàṣìṣe sọ́jáde pé tí mọ̀mù Tọ́lá kó kúrò ní imam. Ẹ́ takadu samawati yatafattarna minhu wa tanshaqqu al-ard wa takhirru al-jibalu hadda. Ẹ má da ìlú rú o, ẹ má da ìlú rú. Nítorí mọ́láfíà wá ẹ̀bẹ̀ bàbá kábíyèsí. Iṣẹ́ tí kábíyèsí àná ti ṣẹ́kẹ̀lẹ̀ kó má bàjẹ́ o, kó má bàjẹ́, torí pé iṣẹ́ táwọn náà ń ṣe kọ́nà lè bá jogún ẹni tí ò ní baṣẹ́ tiwọn náà jẹ́ fáwọn náà lẹ́yìn wọn. Wọ́n gbọ́dọ̀ báṣẹ́ bàbá wọn sọ̀rọ̀ àná jẹ́ o. Wọ́n gbọ́dọ̀ báṣẹ́ Ajagungbadé, iṣẹ́ tó Ajagungbadé tó ní àṣeyọrí lórí ẹ̀, wọ́n gbọ́dọ̀ bàjẹ́ o. Káwọn náà bá a ṣe ń tọrọ fún wọn pé wọ́n láṣeyọrí rere, wọ́n pẹ́ lẹ́yìn tiwọn náà, kọ́lọ́ mọ́jẹ kẹ́yìn tiwọn náà bàjẹ́ o. Wọ́n gbọ́dọ̀ bẹ̀yìn Ajagungbadé jẹ́ o. Ọlọ́run nígbà yìí tí yín náà jẹ́ o. Ẹ gbọ́dọ̀ bá kábíyèsí, ẹ gbọ́dọ̀ bẹ̀yìn Ajagungbadé jẹ́ o. Ọlọ́run bò ní jẹ́ kẹ́yìn tí yín náà bàjẹ́ o. Kábíyèsí, abẹ̀yìn o, abẹ̀yìn o, ẹ foríjì ìmáàmù wa Tọ́lá o. Ẹ bá foríjì ìmáàmù Tọ́lá, ẹ bá foríjì wọn. Ọmọdé ni wọ́n. Wàhálà yìí ó jọ agbára ẹ̀mí wọn lọ. Ọlọ́run nìkan ló dúró tí wọn. Mo wá rọ kábíyèsí, mo bẹ̀ yín, gbogbo rábìtà ẹ̀bẹ̀ tó ẹ̀fẹ́ máa bá abẹ̀nu. Wọ́n jọ kí wọ́n dẹ́kun. Iṣẹ́ tí Ajagungbadé tí wọ́n ti ṣe kalẹ̀ kó má jẹ́ ó bàjẹ́. Ẹni tí ó bá jọba lẹ́yìn tí wọ́n náà, lẹ́yìn ìgbà táwọn náà bá pẹ́ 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 pẹ́, kó náà má jẹ́ kíṣẹ́ tí wọ́n náà bàjẹ́. Wọ́n wá padà sí ọ̀dọ̀ àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ Muslim youth. Ọlọ́run ọba ó dúró ti gbogbo yín, Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Ah, ẹni eré ni yín, ẹni eré ni yín, torí pé nǹkan ń gbọ́ ti tẹ̀sìn Ọlọ́run ọba tí ń tún yín ṣe lẹ́ẹ̀fẹ́ kó dúró. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ́bí tẹ́ ti rìn sí tẹ́lẹ̀ kí Mọ́mù Tọ́lá tó dé. Mọ́mù Tọ́lá lọ́lọ́run fi rà yín padà. Ètí ń dùn wọ́n nìyẹn. Owó tó yẹ ká fi máa jẹun, ká fi máa tọ́jú ìyàwó, ká fi máa tọ́jú ọmọ tẹ́lẹ̀, ìbáwọn bí tó ọmọ rú lọ. Àwọn àti Tọ́lá, ìmáàmù Tọ́lá dé, hafizahullah, ìmáàmù Yunus Talha, torí pé ó kọ wọn ni Yunus, ó kọ ara wọn ni Talha. Wọ́n fẹ́ máa pẹ̀bí Islam ṣe ní àtò. Imam al-Imam Yunus ibn Talha, ìgbà wọn dé tí wọ́n bá yín sọ̀rọ̀ nípa ká má ṣẹbọ mọ́, ká má ṣẹbọ mọ́, ká má lọ ilé ológun mọ́, ká má lọ ìyàwó mọ́, ká má lọ bíbí. Ọlọ́run wa ní kí wá sí nìkan máa yé yín, ẹ wá rí pé bẹ́ẹ̀ nà láàfíà wà. Wọ́n á fẹ́ dádúró, ẹ wá ní ẹ̀ ní gbà pé wọ́n ní ẹ̀ lè gbà kí wọ́n dádúró. Ẹ má gbà o, àmọ́ ẹ má ṣe jàgídíjàgan. Ẹ dúró pé ẹ gbà kí wọ́n yọ ìmáàmù, àmọ́ ẹ má ṣe jàgídíjàgan. Ẹ já fi ẹlẹ́ẹ̀lẹ́ ìfarabalẹ̀, ẹ já fi ṣe ìwọ ọmọlúwàbí, ẹni já fi ṣe. Ọlọ́run bó sì dúró ti gbogbo yín. Ẹ má jẹ́ kó sú yín o, àdánwò gbogbo ẹ o. Ahasiba nnasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Walaqad fatanna alladhina min qablihim falaya'lamanna Allahu alladhina sadaqu walaya'lamanna al-kadhibin. ولقد فتنا الذين من Qablihim falaya'lamanna Allahu alladhina sadaqu walaya'lamanna al-kadhibin. Ọlọ́run ní sẹ́yìn rò pé àwọn èèyàn rò pé tí wọ́n láwọn ní ìgbàgbọ́, Ọlọ́run ní dánwò wọn. Adéwò lélẹ̀. Ọlọ́run ní kọ́lọ́n lè bá a fi mà àwọn tó kò dodo òdodo wọn tẹ̀lé, ká sì lè bá a fi mà àwọn èèyàn pé àwọn eléyìí òpùrọ́ ni wọn. Ẹni bá sá padà ti fi hàn pé tẹ́lẹ̀ náà kì í ṣe torí Ọlọ́run. Mo sì rọ àwọn òbí wa, torí pé lọ́dọ̀ Yorùbá nǹkan máa ń sọ àwọn pé wàhálà yìí ti pọ̀jù, dákun jáde, ẹ má ṣe o. Òbí kan bá sọ wọn pé dákun fìtínà ìpọ́, dákun wọn náà padà lẹ́yìn rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́lẹ́yìn wọn padà o. Ó ti kó yí àwọn òbí ni pé ah màmá, ah bàbá, tó o bá kú di ẹ̀sìn, ìdí ẹ̀sìn lọ́wọ́ kú sí. Ah Ọlọ́run, ikú tí wọ́n bá pa wá, jọ pa wá sínú Islam, jọ pa wá lórí iṣẹ́ ẹ̀sìn. Ọlọ́mọdé kíkú pa wá lórí iṣẹ́ nǹkan míì tó yàtọ̀ sẹ́sìn Islam. Ká ní lórí pé kí Ìmáàmù Yunus Talha tí ń bá wa sọ̀rọ̀ tawhid, tí ń bá wa sọ̀rọ̀ sunna, lórí pé ká gbìyànjú pé àní wọn ò ní rí, wọn ò ní rẹ́yìn rẹ̀ sẹ́, pẹ̀lú ògbó Ọlọ́run ò ní rẹ́yìn rẹ̀. Ká ní lórí bẹ́ẹ̀ lábàá kú sí, wàláhì ká kú. Ká ní lórí bẹ́ẹ̀ lábàá kú sí, ká kú. Ìbáwọn kan ni wọ́n, àbáwọn kan àwọn náà kú sórí ọ̀tẹ̀. Àní súnà lọ sẹ́, àwọn ọ̀fẹ́ súnà sẹ́, àwọn ọ̀fẹ́ súnà yìí sẹ́, àwọn ọ̀fẹ́ rẹ̀ tawhid yìí sẹ́, ibi tẹ́nì kó kù sínú. Àwa ni àwa ó kù sí pé ọ̀rọ̀ ẹni tí bá wa sọ̀rọ̀ tawhid yìí, ẹni tí bá wa sọ̀rọ̀ súnà yìí, a gbọ́dọ̀ máa wí lọ, òun náà ni wọ́n máa jẹ́ síwájú ẹ̀sìn wa lọ. Tí kú bá ká a má bẹ́ẹ̀, ikú rẹ̀ ni ọlọ́jà kúkú rẹ̀. Ṣùgbọ́n àní kú kéke, Ọlọ́run ní jẹ́ kú kéke. Mo kí gbogbo yín, mo kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n dúó déédéé, tí wọ́n dúó déédéé, tí wọ́n dúó lẹ́yìn bàbá ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́. Ọlọ́run bàbá mi sẹ́yìn lẹ́sàn-án lóore. Ẹ ṣe àwọn oríire, àdúrà bàbá wa ìmáàmù nù, oríire kẹ́kọ́ lẹ́sẹ̀ o, àwọn oríire, ẹ ṣe àwọn oríire. Mo wá bọ́ sọ́dọ̀ ahlu sunnati wal jama'a, ahlu sunnati wal jama'ati fi bilad Yorùbá, àwọn ahlu sunnati wal jama'a nílẹ̀ Yorùbá, àtàwọn tí a wà ní wọ̀túnwọ̀sí, àtàwọn aláṣejù inú wa, àtàwọn tí wọ́n fi ọwọ́ tẹ́ńbẹ́tẹ́ńbẹ́ ọwọ́ bẹ́ẹ̀, àwọn kan tó pé alùsùnà náà ni wọ́n, ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ lákàsí, wọn ò fi bẹ́ẹ̀ lákàsí. Alùsùnà náà ni wọ́n ní tí wọ́n kù sínú. Àwọn kan náà wa àṣejù wọn pọ̀, àlè sọ pé wọ́n sara wa, alùsùnà náà ni wọ́n. Àwọn kan wọ́n wà níwọ̀ntúnwọ̀nsí, kọ́lọ́ kó tó wa sáwọn tó wà níwọ̀ntúnwọ̀nsí. Gbogbo wa pátápátá, ìgbà tó yẹ ká ronú ni, ìgbà tó yẹ ká ronú ni. Tó bá jẹ́ pé lódodo ẹ̀sùn tá a fi ń ka Rabitatul A'imma wal Ulama, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá, èmi ò mọ́ gbọ́ èmi náà tá à ń fẹ̀sùn kàn wọ́n pé nítorí pé Súfí tí wọ́n jẹ́ ni wọn ò fẹ́ alùsùnà. Kí làwọn alùsùnà yìí náà ṣe láti dìfẹ́ǹdì ọmọ ìyá wa? Kí làwọn alùsùnà yìí náà ṣe lápapọ̀? Àwọn kọ̀ọ̀kan ṣe o, bẹ̀sì lápapọ̀ alùsùnà ilẹ̀ Yorùbá láti dìfẹ́ǹdì àga ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́ tí ń pẹ̀pẹ̀ sí di tawhid àti sunna. Ìbí kànga tá a ti gbé retí omi, kànga tá a ti gbé rò pa fami jáde, ìbí náà ní sẹ́yọ̀ ń bẹ̀. Ìbí náà ní sẹ́yọ̀ ń bẹ̀. Ẹbí náà ní sẹ́yọ̀ ń bẹ̀ tí wọ́n sọ fún mọ́mù sọ́lọ́ tó ìmáàmù wa tọ́lá, ìyàwó, ìyàwó, ìyàwó. Ẹbí náà ní sẹ́yọ̀ mi dájú gbẹ́rẹ̀ parí omi tí ń sẹ́yọ̀. Ìyà yìí, ìyà tí wọ́n fẹ́ fi jẹ súnnà ni. Aláwọn bàbá wa bá nílẹ̀ Yorùbá tó ń jẹ́ ahlu súnnà tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọn Súfì ìwé dákọ̀ wọn, àwọn àlà máa dákọ̀ tí wọn. Àwọn bàbá bá kí Abdulbaqi ní àti parí, àti parí. Àwọn bàbá wa wá kiri wò.
Bàbá bàbá wa pọ̀ gidi gan nìbàdàn, àwọn bàbá pọ̀ nídìí tí máa dákọ̀ lónìí náà. Ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa nídìí súnnà, ìpèníjà ńlá ní ọ̀rọ̀ yìí o. Mo lọ ọ̀rọ̀ yìí láti ṣe ìpèníjà fún gbogbo wa. Bàbá wa níwò, Sheikh Ad-Doctor Sirajuddin Ibn Bilal Al-Asra, ẹ bá wa dìde o, ẹ bá wa dìde o. Àti gbogbo àwọn bàbá wa tí wọ́n bẹ níwò, mo dákọ yín láti fi ṣàṣíwájú fún wọn ní. Bàbá wa nílọrin, àwọn sheikh wa Professor Abdulrazak Abdulmajid Alaro, ẹ bá wa dìde sọ́wọ́ yìí o, lóko Ahlus Sunnah, àti gbogbo àwọn bàbá tí wọ́n wà pẹ̀lú yín àti gbogbo wọn. Ilé ìgbàgbé àfáàní àgbà Sheikh Abdulwahab Ajia, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, lóko Ahlus Sunnah wal Jama'a nílùú ilẹ̀ nílẹ̀ Yorùbá. Níbàdàn náà, àwọn àfáà wa pọ̀ rẹpẹtẹ, àwọn àfáà wa pọ̀ rẹpẹtẹ. Àti tí máa rántí àwọn bàbá wa Dr. Abduljalil Alágúnfà àti gbogbo àwọn bàbá wa Ahlus Sunnah nílùú Ìbàdàn, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ mi àgbà, ọ̀rẹ́ mi òdodo, Sheikh Suleiman Amubiyaya, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí lókọ gbogbo Ahlus Sunnah wal Jama'a. Ká pawọ́ papọ̀ gbogbo wa, khilafat tàjọ ní, àwọn kan sẹgbẹ́ ni, àwọn kan sẹgbẹ́ ni, Ahlus Sunnah bi rummatina, ìjà tó yẹ ká jọ jà ní. Tá a bá wá parí eléyìí, tá a fèsì eléyìí, tá a bá wíìnì tán, tá a bá padà lọ́nú ilé, àwọn tó fẹ́ bára wọn jà, tí wọ́n bára wọn jà, bí ó ṣe máa ṣẹlẹ̀ lọ́nà nù. Ṣùgbọ́n tá a bá fi lé, fi ọ̀rọ̀ yìí lẹ̀, ọlọ́mọdé ká burú ṣẹlẹ̀. Torí pé ibo ni mímbàrí wo nílẹ̀ Yorùbá tó jẹ́ mímbàrí ìlú tọ̀gá ọ̀gá mímbàrí nílẹ̀ Yorùbá tó jẹ́ pọ̀ lọ̀gá táti máa gbọ́rọ̀ súnnà báyìí? Ìní òsì o, àmìmì ọ̀ma tó gbọ́mọ̀ sọ yìí. Ẹyọ kẹta wá ní ọ̀hún náà, bẹ́yìn kan bá ti ẹ̀ ń fojú wo pé kò tí súnnà tó, kò tí tàwhídì tó, àá ebófẹ́ ọ̀sán, ẹ jẹ́ ká elevate ẹ̀, ẹ jẹ́ ká upgrade ẹ̀, ká kún lọ́wọ́ kó fi dépò tí gbogbo wa ràn ká. Kò yẹ ká fi ilẹ̀ pé kó wó. Mímbàrí Ògbómọ̀ṣọ́ kò ní wó mọ́ ìmáàmù wa nídìí o, bí idhnillahi ta'ala. Àwọn ni wọ́n ṣe ìmáàmù pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bí idhnillahi ta'ala. Nítorí náà, mo rọ̀ yín, ẹ̀yin bàbá wa ahlu sunnati wal jama'a nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ní ìgbìyànjú tí ó kó wa pọ̀ lórí ọ̀rọ̀ yìí particularly. Tábà tó fẹ́ máa yapa lẹ́yìn ìgbà yẹn, ká lọ́ máa yapa pẹ̀lú pé yapa nìkọ̀dá. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, àtàwátá àjọ Sálàfíyà, àtàwátá alá ní ẹgbẹ́ kẹta ń ṣe òhó, ẹni tí gbogbo wa ní ahlu sunna, ẹnìkan kan ò lè sọ pé a lè yọ ẹnìkan kan kó ní dáírà ahlu sunna. Akàlẹ́ máa ṣe túmọ̀ pé ẹni báyìí oníbídí àbá, ẹni báyìí oníbídí. Ìwọ náà, òwò náà níbídí àti ẹ̀tọ́ sí, o lè má ti mà, o lè má ti mà. Èyí tá a bá ń ṣe tọ́ba jẹ́ bídí àkọlọ̀ ọba kò fi hàn wá, kọ́lọ̀ ní ká fi ilẹ̀. Wọn ò wí pé nítorí pé tí wọ́n á jẹ́ ahlu sunna kan mọ́tá pé wọ́n lọ mọ́tá pé òun ní kankan ní ìtọ́jú jẹ́ bídí àlọ́dọ̀ rẹ̀. Wàláhì, wàláhì, ó lé ní tó ní mà, wàláhì, ó lé ní tó ní mà. Baba Sheikh Muhammad ibn Salih Al-Uthaymin, afáwa tí wọ́n jẹ́ ọmọ kí wọn direct ni wọ́n sọ fún wa wípé ìjọ kan wọ́n kírun fáwọn. Bàbá wa sí assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. Ẹnìkan bá dìde pé bàbá, ibo lẹ ti gbé ká àbí ṣe ẹ̀rí wà pé tánà bàbá sí assalamu alaikum wa rahmatullah, ẹlẹ́ẹ̀kejì yóò sí assalamu alaikum wa rahmatullah tí ó fagùn yàtọ̀ sí talákọ̀ọ́kọ́. Bàbá ní àwọn ọ̀rẹ́ rí ọmọ kí o máa kú bàbá ajẹ́ pé bídíà nínú. Bàbá sọ pé látòní lọ tó ṣe má. So àwọn akẹ́kọ̀ọ́ bẹ́tà ní wọ́n fojú tẹ́ḿbẹ́lú nígbà míì tó jẹ́ pàṣìṣe ni. Èmi àsọ pé bẹ́ẹ̀ lẹ́yìn àṣìṣe ni o, ṣùgbọ́n àgbọ́yé student yẹn Tọ́jọ́ máa kí o bàbá yẹn. Ìbéèrè gidi ni mànà. Kí ló dáa pé assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah? Kí ló dá yìí yàtọ̀? Ó yẹ ká rí ẹgbà wá kan látọ̀dọ̀ ànábì pé bá ànábì ṣe máa ṣe nù. Nígbà tí ò ti wá sí, kò yẹ ká dá yàtọ̀. Ibi tí mo ti gbé lọ ní pé ẹ má jà ríra wa tán. Tá a bá tiẹ̀ wá ríra wa tán lórí ìjà tí ń bẹ ńlẹ̀ yìí, lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ jẹ́ á jọ láṣepọ̀ dáadáa, ẹ jẹ́ á jọ láṣepọ̀, kájọ dúró, ká dúró pé ẹyọ kan tiwa náà nílẹ̀ Yorùbá tó fojú hàn, ẹ má bá wa wó, àní gbà, ẹ fi ilẹ̀ kọ́ máa jẹ́ ìmáàmù rẹ̀ lọ, kọ́rọ̀ yìí sì parí. Àwọn àti pé kudos to ahli sunnati wal jama'a ilẹ̀ Yorùbá. Àmọ́ gbogbo ẹ̀ tá ń bá káyì, tá ń lálà sí ara wa lórí íńtánẹ́ẹ̀tì, ká máa rí pé àwọn kan ẹlẹ́gbẹ́ ni wọ́n, àwọn kan kìnnìkan ní, àwọn kan ẹni, àwọn kan tú ẹgbẹ́, àwọn fi halqa náà sẹ́gbẹ́ náà kọ́ ní halqa. Gbogbo àwọn kan wọ̀nyẹn kò ní túmọ̀, kò ní túmọ̀, kò ní túmọ̀. Ẹ já fa àwọn èèyàn lẹ́yìn tí wọ́n bá gbọ́yé ní ti dáadáa, ká sì máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ fúnra wa. Èyí tó dojúkọ wá yìí, nǹkan ńlá ni tó yẹ kájọ face. Mo kí gbogbo àwọn bàbá wa nílùú Ìwó, àwọn gbìyànjú púpọ̀. Àtàwọn bàbá wa nílùú Ìlọrin, wọ́n gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àtàwọn bàbá wa láti Èkó, wọ́n gbìyànjú púpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Àwọn bàbá wa, ẹgbẹ́ wa àgbà, àwọn náà tó pọ̀ bàbá fún wa, àwọn náà ni Sheikh Imran Eleha tí wọ́n lídìí àwọn kan wá, kọ́nà bá lè kí ọlọ́kọ́ bá san gbọ́ wọn lẹ́sùn olórí. Ẹ mo ti kí àwọn bàbá wa níwò, mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Sheikh Imran Dawood Imran, àwọn náà gbìyànjú. Àwọn bàbá wa Sheikh Bilal, àwọn Sheikh Dr. Sirajuddin Al-Asra, wọ́n gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tọrọ ìmáàmù yìí àti tọrọ àwọn bọ̀dá wa, wọ́n gbìyànjú púpọ̀. Ọlọ́run sì san wọ́n lẹ́san lórí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtàwọn nǹkan mìíràn, àwọn mìíràn wọ́n wá, àwọn ikhwa wa láti Ọ̀yọ́ papọ̀ mọ́ Ìbàdàn, wọ́n wá, èmi ò sí lẹ́gbà yẹn, wọ́n wá sọ́dọ̀ bàbá ìmáàmù, wọn jíṣẹ́ fún mi. Gbogbo yín Ọlọ́run bọ́ san lẹ́san lórí. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Mo kí gbogbo wa, mọ́rọ́ gbogbo wa, gbogbo àwọn ẹni tí màá bá fi lè ṣe, àbí gbogbo àwọn tí wọ́n máa ń kílèmù pé màá mú ṣe àwọn, mò ń bẹ̀ wá, ẹ má bínú, ẹ foríjì bàbá wa imam, ẹ foríjì àwa náà, torí pé àwa náà ti ṣe. Tọ́bi lè mú ìmáàmù ṣe nìkan, èmi náà ti, èmi Muhyiddin tí mo jẹ́ mufti àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, èmi náà ṣe. Mo wá ń fi ẹnu bàbá wa ìmáàmù àti ẹnu mi màá dá papọ̀ mọ́ra wọn pé ẹ foríjì wá, ẹ má bínú. Bàbá wa kábíyèsí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ̀wùrẹ́, ẹ foríjì wá, ẹ má bínú, ẹ jágbà àgbàníyìn, ẹ dákun, ẹ gbà wá mára bẹ́ẹ̀, ẹ gbà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá, ẹ foríjì wá káyé má mú yín lálàsẹ jù bàbá, ẹ foríjì wá káyé má mú yín lálàsẹ jù bàbá, ẹ foríjì wá káyé má mú yín lálàsẹ jù bàbá. Ọlọ́run ọba yóò sì gbogbo dáadáa yé fún yín. Ọlọ́run ọba yóò jẹ́ pẹ́ láyé lórí oyè náà. Ọlọ́run ọba yóò fún yín lálàáfíà. Ọlọ́run ọba ọgbọ́n àti làákàyè tẹ́ fi máa rí wa darí l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ó jogún rẹ̀ fún yín. Bàbá, Ọlọ́run ọba yóò ṣe dáadáa fún yín láyé. Ilé ayé lára, ẹ lọ ṣe sùúrù, ẹ̀yin náà ẹ má bínú, ẹ má bínú. Bàbá wa Sheikh Yunus Tọ́lá, ọmọ yín ni, wàláhì ọmọ yín ni, wàláhì ọmọ yín ni, wàláhì ọmọ yín ni, wàláhì ẹ̀sìn mọ̀pọ̀ ọmọ yín ni, wàláhì ẹ̀ mọ̀pọ̀ ọmọ yín ni, wàláhì ẹ̀ mọ̀pọ̀ ọmọ yín ni. Ẹ jáwọ́ bí ọ̀tẹ̀ yìí. Tó bá sẹ́yìn, ẹ foríjì gbogbo wa, ẹ jẹ́ ọ̀tàn, ẹ jẹ́ kí wàhálà yìí tán, ẹ foríjì wa, ẹ jẹ́ kí wàhálà yìí ọ̀tàn, ẹ jẹ́ ọ̀sinmi, ẹ jẹ́ ọ̀sinmi, wàhálà yìí pọ̀. Màmá kan pè mí, wọ́n ní mufti, ẹ sì jókòó, ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ kí wọ́n pa ìmáàmù ni, ẹ fẹ́ kí wọ́n pa ìmáàmù ni, wàhálà yìí pọ̀, ọmọdé ni wọ́n fẹ́ pa ni, fìtínà yìí pọ̀, tí bá ronú mọ̀ kẹ́ yóò lè pa àmọ́ ni wọn ò ní pa wọn. Ẹ̀yin lẹ ń bẹ̀rù, kò sí bẹ̀rù lójú ìmáàmù. Ẹ̀yin lẹ ká sókè láti lè pé ìmáàmù ní sí pé ìmáàmù nǹkan kan ti ṣẹlẹ̀. Ìmáàmù wọn ní mufti, wọ́n tún máa sàárọ̀ ní mufti àgbà. Wọ́n ti bàbá ìmáàmù ọ̀rọ̀ pé Bàbá wa mufti àgbà fún gbogbo Olóògbómọ̀ṣọ́, ẹ lọ fọkàn balẹ̀. Àwọn yóò sì pé ọ̀rọ̀ yìí ọlọ́gbà tí mo náà pé bàbá ìmáàmù, pé bàbá ìmáàmù tọ́ ẹ fọkàn balẹ̀, bóun láti wá ṣe nǹkan yìí. Bàbá ìmáàmù wọn sọ pé bàbá wa mufti àgbà fún gbogbo Olóògbómọ̀ṣọ́, Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, wọ́n tún mọ̀ sí láwàdà bẹ́ẹ̀ o, ẹ lọ fọkàn balẹ̀, kò ní í sí yọ̀nù. Ah, bàbá ní confidence púpọ̀, wàláhì ọkàn yóò kàn tó balẹ̀ pé àwa gánà ń bẹ̀rù, bàbá ìmáàmù bẹ̀rù kankan. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, mo fẹ́ fi ká ìjókòó yín lẹ̀ kí wọn náà kó lè bá jẹ́ àǹfààní ńlá fún ọ. Ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ti kún sínú ọkàn rẹ̀, ẹni tí ìbẹ̀rù Ọlọ́run tó bá ti kún sínú ọkàn rẹ̀, kò sí ìbẹ̀rù kankan tí ó tó ráyè wọnú ọkàn mọ́. Lápèjúwe ní ìsè kọ́ọ̀pù, ó ti bu ẹ̀kọ́ sí ìtẹ́kọ̀ọ́ ti kún bámú. Ẹ dákun, ṣé àyè mi ń bẹ tó lè bu zobo sí mọ́? Ó ti bu kọ́ sí ti kó, ṣé àyè mi ń bẹ tó lè bu zobo sí? Tọ́wọ́ náà máa bu zobo sí bí ọdún ṣe máa ṣe yọ ọmọ dànù. Torí pé àpèjúwe ẹni tí ìbẹ̀rù Ọlọ́run bá ti kún nú ọkàn rẹ̀, tí ìbẹ̀rù ní ìdábìlẹ̀ ń wọnú ọkàn yín, yọ kàn máa ṣàdànù ni, kò ní ráyè wọlé. Àpèjúwe Dr. Yunus nìyẹn, Talha Ayilara, ìbẹ̀rù Ọlọ́run ti kún nú ọkàn wọn, ló fi jẹ́ pé ìbẹ̀rù nǹkan míì yàtọ̀ sọ́nà kò lè wọnú ọkàn yẹn láéláé. Torí náà ìwọ náà lọ bẹ̀rù Ọlọ́run. Tó o bá fi lè bẹ̀rù Ọlọ́run, nǹkan míì ó máa bẹ̀rù rẹ ni, àmọ́ wọ̀ ní bẹ̀rù rẹ̀. A máa dánu dákẹ́ mi, ọ̀rọ̀ sì pọ̀, wàláhì ọ̀rọ̀ pọ̀. Nínú ìdá mẹ́wàá mọ́ ẹ̀sẹ̀ sọ̀dá kan ni, ṣùgbọ́n máa fi rọ̀ báyìí torí pé a ní ìdánilẹ́kọ̀ọ́ mi. Wọ́n ti kí magrib tán nílùú wa ń bí, àwọn náà dìde báyìí, a kí magrib, a wà ṣe ìdánilẹ́kọ̀ọ́ báyìí ti wákàtí kan àtààbọ̀ tá ní nípa àkídà al-imama, àkídà ṣíà. À ń ṣe ànídúró nípa àkídà ṣíà tó náà jà ní Nàìjíríà yìí. Abẹ́lọ́ kí Ọlọ́run bá kọjọ kọ́dá kan kí ó kí kọ́mọ́jẹ kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́, ọlọ́mọjọ́ dàrú, gbogbo ẹni tí wọ́n bá dá sí, Ọlọ́run san yín lẹ́san olóore, Ọlọ́run bó ṣe dáadáa fún gbogbo yín, ìlú ẹnì kọ̀ọ̀kan ò ní dàrú. Ọlọ́run abẹ́ ọ, abẹ́ Ọlọ́run, abẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ yìí Ọlọ́run bá yanjú ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sì sọ, a gbèrò láti fẹnu tẹ́ńbẹ́lú ẹnìkankan àbí fi kẹ́ ẹnìkankan lábùkù. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ṣàforíjì fún wa. Ẹni tó bá rò pé bóyá ọ̀rọ̀ kan bẹ tó dùn òun tó á bẹ́ẹ̀ náà ni pé kó má bínú, kó ṣàforíjì fún wa, kó lọ́ba kó ṣàforíjì fún gbogbo wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.